Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bàbá, ẹ káalẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Ẹ sà.
Orúkọ yín àti ibi tí ẹ ti wá sórí ètò yìí.
Tajudeen Yusuf.
Láti?
Ìkirè.
Ìkirè.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Lọ́sẹ̀ ni pé.
Ẹ bá ń sọ̀rọ̀ sí kínní sà.
Ọmọkùnrin kan tí òyàwó mi jọ pa nǹkan pọ̀, wọ́n sì fi dìṣù dìṣù.
Báwo ni ìyàwó yín àti ọmọkùnrin kan ṣe ní láti pa nǹkan pọ̀?
Wọ́n bára wọn sùn ni.
Ìyàwó tí yín àti Musefiu?
Bẹ́ẹ̀ ni, ó sì ní nígbà tí mo mọ̀ wá ló wọ́n pa mí, wọ́n pa ìyàwó mi. Àjọ wa níje lónìí ní ó lóun ọ̀wà, ó lóun ọ̀wà gidigbo mọ́.
Musefiu?
Musefiu dìṣù.
Dìísù.
Bẹ́ẹ̀ ni sà.
Níkirè.
Bẹ́ẹ̀ ni. Kódà gan, ẹ wò mímú tí mú tó mú ìyàwó mi gan, ẹ wò ó sì ń gbẹ́rẹ́ láàrin, sì ń gbẹ́rẹ́ ń bẹ̀ wọ́n bó ti fún olóògùn jẹ ní àmọ́.
Ẹ ẹgbẹ́ Ẹgbẹ́ lọ sí máìkì mà.
Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wá sílé o.
Ẹ mo ń gbọ́ yín báyìí.
Ẹ kálẹ́ Musa Alhaji. Ẹ̀hẹ́n. Tẹ́lẹ̀ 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 nǹkan wà láàrin wa, but títí láyìn bí ọdún 3 sẹ́yìn sí 8 sẹ́yìn, nǹkan kò sí láàrin wa, but àwọn àti ọkọ mi wọ́n ń jà ló jẹ́ kán sọ wípé nǹkan wà láàrin wa, àjọ pàdé ara wa mọ́ tipẹ́tipẹ́.
Ìgbà wo lẹ́yìn àti Musefiu Dísù jọ ní nǹkan papọ̀ gbẹ̀yìn?
Ní nǹkan bíi ọdún 8 sẹ́yìn ni láti jọ ní nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, but báyìí àjọ ní nǹkan kan mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí. Ìṣe tí wọ́n jọ ń jà àtọkọ mi ní gbogbo nǹkan tí wọ́n ń sọ, tí wọ́n ń sọ àwàwí lóríṣiríṣi àti gbogbo fámìlì wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí competition mọ́ mi lóríṣiríṣi.
Ṣé irọ́ lọkọ yín pamọ́ báyìí?
Ah, nǹkan ò sí láàrin wa mọ́ báyìí.
Ìgbà tí nǹkan wà láàrin yín tẹ́lẹ̀.
Ẹ.
Ìgbà tí nǹkan wà láàrin yín tẹ́lẹ̀, ṣé ẹ sọ fọkọ yín?
Ẹ ń sọ fún wọn o.
Ọdún mélòó lẹ́yìn àti Musefiu Dísù fi jọ fẹ́ra yín lábẹ́ ọkọ yín?
Bí ọdún 3 sẹ́yìn nígbà náà ni, ṣùgbọ́n ó sì ti pẹ́ sígbà sí ìsìn.
Ọdún 3 lẹ fi fẹ́ra yín.
Nígbà náà.
Yeah, bàbá.
Àwọn náà sì fẹ́ mi ní sùlọ́kà. Ọmọ 6 gan mo bí fún bàbá ọmọ mi. Ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí í jà ní tíra wọn àti ìyáálé wọn tí wọ́n jọ ń jà sí oko lábà, bí wọ́n ṣe ń competition mọ́ wa lóríṣiríṣi pé Musefiu sọ pé òun fẹ́ gbé mi pátápátá nù. Irọ́ náà sì ń pa mọ́ mi Aláàjì. Àdàgbé àdàsọ nǹkan ló jẹ́ kí n gbà fún ọkùnrin tí ń pè Musa yìí gan. Àdàgbé àdàsọ ṣé téèyàn bá dàgbàlagbà tí ò bá lè dá iṣẹ́ kankan ṣe mọ́, èmi ò sì lọ. Kódà gan wọ́n síìkì ń kúrò lábẹ́ wọn ní táìmù ìgbà tí wọ́n síìkì. Ọmọ 6 mo bí fún wọn. Débi wípé inú oko Musefiu tí wọ́n ń pariwo yìí, nígbà tó ń sọ fún mi wípé má lọ o, ṣe bẹ́ẹ̀ àbúrò wọn ni o, ó ń pẹ́ má lọ o, má lọ o, mo sì dúró. Inú oko rẹ̀ ni mo ti máa ń mú nǹkan, mo lu takú nínú oko Musa yìí nítorí pé ń tọ́jú ọmọ mi kí n lè dúró tí ọmọ mi. Nígbà táwọn ti wá àjọjà ní gbogbo pẹtísàn tí wọ́n ń kọ́ ọmọ mi.
Àbúrò wọn ni Musa yẹn?
Àbúrò wọn ni, ọ̀gá náà kọ́ ń sẹ̀, àná kọ́ ń sẹ̀ produce. Àdàgbé àdàsọ náà nígbà tó òun gan nígbà tó síìkì láàrin bí ọdún 8, ọmọ tí mo bí last, ọmọ tí mo bí last 2018 ńlọmọ tí mo bí ń tàbí ìgbà tí wọ́n síìkì tí ara wọn ọ̀yà ìyìn sì kúrò lábẹ́ wọn. Inú ilé tí mo gbẹ̀ ọdún 3 ni mo fi rẹ́ǹtì ilé fúnra mi tá a jọ ń gbé àti bàbá ọmọ mi o. Ìkú òǹbẹ̀dì sin ti náà o, ìkú lọ́dọ̀ wọn o. Aláàjì, mo lè fi ojú takú ẹsẹ̀ mi hàn yín tí mo ti lu takú nínú oko Músẹ̀ tí ń sọ níbi tí mo ti mú oúnjẹ fún ọmọ mi, torí èmi ò níbi tí mo fẹ́ kọ́ ọmọ lọ. N ò níyà, n ò ní bàbá. Ìwọ ni mí, n ò níyà, n ò ní bàbá.
Àkọ́bí yín fún bàbá, ọmọ ọdún mélòó ni?
1/12/1997 ńlá kọ́ bí mi fún bàbá o.
Ẹ ń wò lọ́wọ́ ni?
Mo kọ́ sọ́wọ́ ni. Ọmọ ọdún 1/12/1997 lọmọ ọdún tí mo kọ́kọ́ bí fún bàbá. Ọmọ 6 mo bí fún wa.
Ọmọ 6. Ẹ má sunkún.
Aláàjì, ìyá ìpọ́n Aláàjì, gbogbo fámìlì, gbogbo àwọn àbúrò ẹ̀ náà ń nà mí títorí ọ̀rọ̀ yìí. Ìyá ìpọ́n yìí tó títorí ẹ̀ mo ní kò síbi tí ń lọ, ń ò kú, ń ò ké sáwọn ọmọ kankan níjọ́ tí àbúrò rẹ̀ nà mí. Tá ń pè mí sí family house nídùn ta tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà ìsí mi náà ti kọ́kọ́ pè mí sí family house, mo sì dá wọn lóhùn ní tèmi tèmi tẹ́ ẹ bá rí tán lè gbé kalẹ̀, èmi ò bí máa lè fọkọ tèmi o.
Ìdẹ̀yìn tí gbogbo téèyàn bá lè dá nǹkan kan ṣe mọ́ sódì dandan kéèyàn fọmọ tọrẹ ni Aláàjì. Ìsì kúrò, mo sì ń sàrú gbogbo aláàbà ẹlẹ́rìí pọ̀ lábà tá ń gbé tí mo ti ń ṣe àrú, yóò tún lọ búlọ̀kù iṣẹ́ tí mo ń ṣe pé kí n má ṣiṣẹ́ ìtòní gbà ń tò mọ́ àrú kiri àárín ibà. Aláàjì, àbúrò rẹ̀ ló dé tó wá kó tó kọ tó ròyìn tó ro gbogbo ẹjọ́ fún bábúrò ẹ̀ ṣe ń pe àbúrò wọn tí wọ́n bí díẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ bí ṣe ń pe nu o, bí wọ́n ṣàṣe ń kó gbogbo pẹtísàn mọ́ mi lóríṣiríṣi nu o. Ọmọ tí ó sì ń pariwo mo ti fi sílẹ̀ tí pọ́ngá ló mú mi lẹ̀ fún ọ̀nbá ti kọ̀ wọn ká má wí pé mi mo fi nǹkan tó ṣe wọn ṣe wọn náà ni ò jẹ́ kí n kúrò lọ́dọ̀ wọn. Ìdí tí mo rí rèé o, bí wọ́n ṣe mú mi wá ń jẹjọ náà rèé o.
It's alright, mama. Ẹ̀yin gan tẹ́ ní ọdún mélòó báyìí?
Ah, 1975 ni mí, nǹkan àmọ́dé ti mọ̀.
1975 ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ 45 years ní báyìí.
75 ni mí, Aláàjì.
Ọmọ 50 years ní, ọmọ 50 years ní.
Ah.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ọmọ 15 years ní. Bàbá tẹ́ ní ọdún mélòó báyìí?
Èmi ọmọdún wọn o.
Ẹ mọ ọdún ọkọ yín?
Ọmọdún wọn o.
Bàbá yìí tẹ́ ní ọdún mélòó báyìí?
Ọmọdún ara wọn o.
1958.
Kí ni 1958 yẹn? Ṣé bàbá ò tí 70 àbí wọ́n kú 78?
1958.
Ìyàwó mélòó lẹ bá lọ́dọ̀ bàbá?
Ẹyọ kan mọ bá ìyáálé mi, ẹyọ kan mọ bá o.
Kí ló dé tẹ́ fẹ́ bàbá?
Ah, kí ló dé tí n lè fẹ́ wọn? Wọ́n tó wọ́n dẹnu kọ mí náà ni òun àtàbúrò tó ní ó ń bá mi sùn náà ní ọjọ́ wá pa wọn ọ̀fẹ́ mi, wọ́n sì jọ fẹ́ mi.
Ẹni tí òun àti bàbá jọ wá fẹ́ yín òun ni Músẹ̀.
Òun ni Musa fi tán pariwo yìí, ọjọ́ sì ti lọ lórí rẹ̀, èmi ò
Ní ọdún àní tí wọ́n jọ wá láti bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò.
Ọmọ ọ̀gá ni wọ́n jẹ́ fún, ọ̀gá ni wọ́n jẹ́ fún, wọ́n ń mú wá láti bá a náà jọ ń ṣiṣẹ́ papọ̀ ńgbà náà.
Ok.
Ọ̀gá ni wọ́n jẹ́ fún.
Wọ́n jọ gà fún, wọ́n tún jẹ́gbọ́n fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá mú wa, báwo náà ṣe tán?
Wọ́n sà lọ́mọlé jọ làwọn àbà kan náà la sì jọ wà. Ọmọlé ni wọ́n, àbà kan náà la sì jọ ń gbé.
Ok, báwo ló ṣe rọ̀ yín lọ́rùn gbà tí Musefiu ń bá yín lájọṣepọ̀ tẹ́ ẹ mọ̀ pé àbúrò ọkọ yìí?
Ah, Aláàjì, nígbà sickness wọn èdè ṣé bí mo sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ kúrò ńbẹ̀, ṣùgbọ́n ẹ̀yàn kó téèyàn bá tún kúrò irú eléyìí gan, èmi gan èèyàn á lè ti gbéyàn wá ọ̀rẹ́ dì pé bọ́yá èèyàn ló fi nǹkan ṣe. Ìgbà tí mo sì mọ nǹkan tí ń pa nǹkan tó ṣe wọ́n, mo sì dúró, mo tún gbìyànjú pé ah, ẹni tá a jọ wà ní tí nǹkan kan ò ṣe tá a sì jọ fẹ́ra wa, kí ló lè mú kí nǹkan ó dé kí n kúrò lọ́dọ̀ rẹ̀? Ọmọ yìí náà sì tún gbà mí yànjú, mọ́ lọ mọ́ lọ, wọ́n mọ̀ pariwo pé bóyá wo ló fi nǹkan ṣe wọ́n, mo sì dúró tì náà o, ìsì kúrò ń bí ìkúrò ń bẹ́ẹ̀.
Ẹ tí ì dá mi lóhùn tí mo bí yín. Báwo ló ṣe rí lára yín pé ẹ̀ ń bá àbúrò ọkọ yín sùn, bàbá àbúrò ọkọ yín bá yín sùn?
Aláàjì, nígbà tí ò sí nǹkan kan mọ́ náà ò sì fún mi, tí ò sì ṣàgbára fún wọn mọ́, bó ṣe dá kódà ní gbogbo ìgbà tí ń dá mi láàmú gan, ìdá lóhùn ìdá lóhùn, ṣùgbọ́n nígbà tó wá sọ wípé mọ̀ lọ dúró ti bàbá, kò sí nǹkan tí ó lè tí ò ní dẹ̀ tó sà ń bá mi sọ̀rọ̀ lọ́tùn lósì tí ò sì sí nǹkan kan.
Sọ ní ẹ dúró ti bàbá ni àbó Àbó ní ẹ dúró ti òun?
Ó ní dúró ti bàbá ni o. Bàbá ló ní kí n dúró tì o, bàbá ló ní kí n dúró tì ilé bàbá náà mo wà o, n kúrò lábẹ́ bàbá o.
But that time tẹ́ ẹ dúró ti bàbá, òun ló ń bá yín sùn.
Irọ́ ni o, nígbà náà táìmù gbàtara wọn ò yá o, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ o.
Ìgbà wo ló wá bẹ̀rẹ̀?
Nígbà tára wọn tó ti yàtọ̀, tó ṣe wípé kò sí pé bára ń gbé wọn kiri ìní o.
Ẹ ṣé ẹ wàá mọ̀ pé torí ara rẹ̀ ló fi ní ẹ dúró ti bàbá òun? Ìkan tó wáyé pé torí bàbá ni, kí ló lè mú un láti máa bá yín ní nǹkan papọ̀, ìyàwó ẹ̀gbọ́n rẹ̀? Ẹ sì tí ì sọ bó ṣe rí lára yín náà fún mi. Ẹ ń sọ pé kí ló fà á o, kí ló fà á ní gbogbo tẹ̀ ń sọ òun, bó ṣe rí lára yín nígbà tí ẹ̀ ń bá àbúrò ọkọ yín lájọṣepọ̀, báwo ló ṣe rí lára yín? Bó ṣe rí lára yín mo fẹ́ mọ̀.
Kò rí bákan náà, mi ò mọ bó ṣe rí.
Nǹkan ìtìjú ní sẹ́gbà ẹ mọ̀, ẹ dá mi lóhùn, ṣé ẹ mọ̀ pé nǹkan ìtìjú ni àbẹ́ mọ̀? Ìmí tíntín létí àwo gbẹ̀gìrì, bójú bá kú òǹbẹ sọ́kàn ó kú òǹbẹ. Irú eré wo ni Músẹ̀ àti bàbá ó padà máa ṣe? Wọ́n ní afẹ́ni lóbìnrin ò fojú re wo ni. Bí wọ́n bá jọ rẹ́, wọ́n tún padà jọ jà náà ni, wàhálà náà ni ọgbẹ́yìn ẹ. Ìjà tẹ́ nítorí pé wọ́n ń jà yìí náà fi ń ṣe kankan yìí, bóyá ń tọ́ fà á tí bàbá fi ń bá a jà náà nù bá, bóyá ń tọ́ fà á tí bàbá fi ń bínú nù. Bó ṣe ọmọ rẹ́rìn sẹ́ni tí báyàwó ẹ̀ sùn ni, Kò ṣeé ṣe. Ọkùnrin ẹ̀wọ̀n wọn pé obìnrin jowú, obìnrin jowú, kò sóbìnrin tó lè jowú tọkùnrin náà. Obìnrin mélòó ló ti lé ọkọ ẹ̀ mọ́gùn àbí tọ́nà kan lẹ̀ mọ́ ọkọ ẹ̀, ẹ̀ kàn mọ́ mú kinní tiwa pamọ́ lẹ́tọ́jú ẹ̀ nígbà tá a bá rí ìlú á padà wálé. Ṣùgbọ́n ọkùnrin yóò ṣe pé ẹni tó bá súnmọ́ ìyàwó òun kọ́ lọ kú ni. Àjowú gan, ọmọ gbóná lára wa. Kódà tí ìyàwó yẹn ti darúgbó báyìí, kò ní fẹ́ rí ọkùnrin míì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀yin sì rò pé ń tẹ́ ẹ ṣe bíi normal thing, bẹ́ẹ̀ ṣe sọ ibi pé kò tó ń tọ́ yẹ kí bàbá máa bínú sí. Ẹ mọ dúró àwọn èèyàn tó ti kú látàrí irú nǹkan báyìí tí wọ́n pa ara wọn dànù nítorí ìjà. Ìjà bẹ́ẹ̀kì tán láéláé.
Wọ́n bá lè pa, tọ́ bá yẹ pé wọ́n lè bá yẹ pé wọ́n lè pa wọn gangan, wọn gangan bímọ sábà o bàbá. Wọn gangan bímọ sábà.
Bàbá.
Bàbá gan bímọ sábà.
Wọ́n bá ìyàwó ẹlòmíì náà sùn. Ọ̀dà níbi tí mo fẹ́ gbọ́ náà nù. Ìyàwó ta ni bàbá bá sùn lábàá tó bímọ fún tó bímọ sábà?
Ó wà lábà.
Ó wà lábà.
Bẹ́ẹ̀ni.
Kí ló kó àbá?
Lóògùn jùbì ni.
Ògùn jùbí níkirè ẹ́ ó ò lè débẹ̀ o, àbá wọn mọ̀ jìnnà, ó jìn díẹ̀ mà. Ẹ fẹ́ dá mi lóhùn mọ́ ni ṣé ẹ láìkí tí mo sọ lẹ́ẹ̀kan ni? Ọ̀dọ̀ àmọ́ máa parọ́ fún yín gbà náà. Mo ń sọ bó ṣe rí lára wọn kẹ́ ẹ lè bá a mọ̀ pé kì í ṣe pé wọ́n bínú jù àbí wọ́n ṣàìdá láti bínú ni mo fi ń sọ fún yín. Bàbá, ìtẹ́ yìí náà ń ṣe lẹ́gbà, kí ló tẹ̀ ń bínú?
Èmi ò bínú.
Màmá sọ pé ìyàwó oníyàwó kan ń bẹ lábàtẹ́yìn náà bá sùn tó náà bímọ, tọmọ rẹ̀ ń bẹ lé ọkọ rẹ̀ nísìnyí tí wọ́n ń pè lọ́mọ ẹlòmíì tó jẹ́ pé ẹ̀yin lẹ lóyún.
Irọ́ ni. Irọ́ ní ń pa sà.
Ta ni ń pa? Ta ni ń pa?
Irọ́ ní ń pa sà.
Sọmọ bàbá ni bóòlù ẹ ṣe jẹ́ sà?
Àbúrò mi.
Ẹ fẹ́ sọ̀rọ̀?
Àbúrò wọn tọ́nà mi náà nù. Àbúrò wọn tọ́nà mi nù.
Kò lè possible kí n má sọ̀rọ̀.
Àkọ́bí ta ni tí màmá? Má sunkún, má sunkún, má sunkún. Sákọ̀ọ́bí bàbá ní àbí ti màmá?
No, àkọ́bí eléyìí.
Ẹ.
Ṣe.
Àwọn tó lọ́rọ̀ ẹ̀jẹ̀ ẹni ẹ bá wọn yanjú rẹ̀, ẹ bá wọn yanjú rẹ̀, má jẹ́ kan anybody inú wọn tá a dúró láàrin, ẹ má jẹ́ kan sọ̀rọ̀. Àwọn méjèèjì yìí, ẹ bá wọn yanjú rẹ̀, ẹ bá wọn yanjú wọn, ẹ lè sọ̀rọ̀. Wọn fẹ́ràn wá fàmí, wọn fẹ́ràn wá fàmí. Wọ́n ṣe o.
Ọmọ ni wọn fẹ́ràn àwọn family, wọn fẹ́ràn yín family yẹn.
Ọ̀sẹ̀ tí ò fẹ́ràn rẹ̀ Alájí ṣe é láwọn ọmọ rẹ̀ tí wọ́n bá ń lọ tí ó bá sówó lọ ní síta mi ọ̀yà yìí, ọmọ rẹ̀ ọkùnrin báyàwó náà wá bí yóò lọ sá ọ̀gẹ̀dẹ̀ gẹ̀rẹ́ mi, a máa tó ń 30,000 gbà mí, a máa tó ń 20 mi sì ní n bá ti sọ fún yàrá pé kí lọ́mọ rẹ̀ tó wà lọ inú oko, mo ní àwọn ọ̀gẹ̀dẹ̀ tí mò ń sa yìí náà ni mo fi ń jẹ, mo sì ń fún ọmọ rẹ̀ náà ń bẹ. Bí ó bá ti rí i pé mo fóun ní owó ọ̀sẹ̀ báyìí, yóò tó ti gbọ̀nà lé ọ̀gẹ̀dẹ̀ gbé ọ̀gẹ̀dẹ̀ náà yóò tọ̀ sáà.
Ṣé náà ló wá jẹ mọ́ ọkọ gbogbo nǹkan tó
Èmi ò competition mọ́ ohun tó ṣe ni o. Nígbà mo á sọ fún wípé kí ọmọ bá mọ́sẹ̀ rìn mọ́, kọ́ mọ̀ lọ rí mọ́sẹ̀ mọ́.
Ṣé wọ́n wá ń lọ?
Tó bá ti wá lọ rí mọ́sẹ̀ báyìí, kọ́rọ́ báyìí ó ti lọ.
Ah.
Ṣé wọ́n wá ní àwọn èèyàn wà mẹ́ kọ́rọ́ báyìí ń ṣe tí ọrin àbúrò mi tó dé tó ti Ìjẹ̀bùdé, òun náà rí díẹ̀ ń bẹ̀. Tó wá sì di pé mọ́sẹ̀ dé báyìí, bó so kó bí àwọn bá ti mú kínní áńkì jẹun ní báyìí, wọ́n ti sọ́kọ́rọ̀ báyìí, ó ń lọ bá nù bí oògùn ní fún oúnjẹ báyìí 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 báyìí, ó ti lọ báyìí báyìí. Ń sì tán pè mí ní ìyàkárí gbogbo àbá ti mọ ntí ìwọ ọmọkùnrin yìí tí ẹjọ́ dàpọ̀, wọ́n ti mọ, wọ́n máa fi ọ sí sọ́ọ̀ lójú títì ni, sọ́ọ̀ lójú títì ni. Mo wá ya mo wá rí i pé ó wá sú mi, mo wá ránṣẹ́ sí àbúrò mi tó wà lẹ́kọ̀ọ́, òun gan ló pé kí n máa bọ̀ sí Àgídìgbò. Nọ́mbà rẹ̀ tẹ́ bá pè ẹ̀gbọ́n tí ó wì, nọ́mbà rẹ̀ wà lọ́wọ́ mi báyìí.
Músẹ̀, ó yẹ kí Músẹ̀ ó yọjú o.
Ó sá lọ ni.
Ó sá lọ.
Ó lóun lè wá Àgídìgbò.
Ṣé bó ti wá tẹ́lẹ̀?
Ó ti wá níjọ́ tá a wá dé oko, nǹkan á sòfò fún mi pé sọ pé Àgídìgbò wo òun ò lè tẹ̀bẹ̀. A ti wà ń ta tipẹ́ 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 tá a rí.
Bàbá ẹ̀ dìde, ẹ jókòó. Ẹ̀yin kọ́ ọ̀nkú, mo ní ká jókòó. Bàbá ẹ̀ súnmọ́ microphone sir.
Kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ lẹ fẹ́ sọ̀rọ̀ dó ọmọ ìyá yìí ni ẹ mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ lẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá súnmọ́ máìkì yẹn, ẹ ti ń jìnnà sí jù báwọn, ẹ jẹ́ ń gbọ́n tẹ́ sọ.
Ẹ káalẹ́ o, ọmọ Nàìjíríà. Orúkọ tèmi ni Yusuf Mustapha tí mo wá láti Ìkirè Àpòmù. Ṣé ẹ rí ọmọ tí ó ní kí n má sọ̀rọ̀ yẹn, wọ́n ní asunkún rojọ́ ilé ló ń tú. N tó ń sọ pé wọn ò fẹ́ràn ìyá àwọn, ò fẹ́ràn ìyá àwọn, irọ́ ló fi pa o. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ lẹ́ẹ̀kan, Aláàjì ìmí bíntín ní inú àwo gbẹ̀gìrì.
Létí ẹ̀.
Tójú bá kúrò ń bí, ọkàn ò ní kúrò.
Ọkùnrin ní kú o.
Ìyàwó Tajudeen yìí ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ tipẹ́, ó ti lé ní 15 years tó ti bẹ̀rẹ̀ irú kàntànkàntàn báyìí.
Ọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ṣe ń wo Tajudeen Yusuf yẹn, ó fẹ́ ọmọbìnrin yìí ní Sùlọ́kà ni o, ìyẹn Fúnkẹ́ yìí.
Ìyá bàbá yìí.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ ní Sùlọ́kà ni.
Ọmọge ni wọ́n fẹ́ yà yìí.
Ọmọge ló fẹ́ o. Ṣe é rí
Bàbá ṣe bẹ́ẹ̀ bá wọn lé ọmọge, fine.
Ṣe é rí Musefi tí wọ́n ń sọ yìí, Tajudeen tẹ́ ń wò yìí, òun ló fi iṣẹ́ produce lé lọ́wọ́. Nígbà tó di pé wọ́n ń fẹ́ ọmọbìnrin yìí lọ́nà, séèyàn wá kọ̀ láti rán ọmọọṣẹ́ rẹ̀ ń ṣẹ́ bí gbogbo ìgbà tí Fúnkẹ́ yìí ń kọ́ iṣẹ́ télọ̀, Tajudeen máa fún owó rán ọmọọṣẹ́ rẹ̀ sí Músẹ̀ kọ́ lọ bóun fún un gẹ́gẹ́ bí owó oúnjẹ.
Sísojú ẹ̀ ló sì.
Wọ́n dẹ̀ ń bá nǹkan ẹ̀ bọ̀ àti láti gbà yẹn ni Fúnkẹ́ ti ń bá ọ̀rọ̀ bọ̀ pẹ̀lú Músẹ̀ fi òdì sùn. Ókè, wọ́n bá láyìn lọ, wọ́n bá láyìn lọ, ọkọ mọ̀ ìfògà wọn bí léèrè ní gègé tá a wáyé pé ṣé ń gbà tí ọkọ Músẹ̀ ń dá ẹ̀ láàmú, ǹjọ́ sọ fọ́kọ ẹ? Ó ní kò ṣeé sọ, kò ṣeé sọ. Ó níhin kì í sá mọ́ sọ̀rọ̀ gùn. Sickness bàbá yìí bẹ̀rẹ̀ ní nǹkan bíi ọdún 6 sí ìsìn, ó ti ń lọ oko ọdún 7. Àmọ́ bíi sickness ti wá. Ẹ pé kí wọ́n bọ́ ẹ̀wù wọn kẹ́ ẹ̀wù wọn sà, kọ́ ọmọ Nàìjíríà kan jọ kó gbà wá o. Family wa, ẹjọ́ àpọ̀ ní family wa o, àti fẹ́ kú tán o. So ti yé yín, àti fẹ́ kú tán. Lọ́jọ́ tí ọmọkùnrin yìí tí Tajudeen yìí, tẹ́ ẹ bá rí ara rẹ̀, tó bá tiẹ̀ wá bí ngbà kan, ẹ lè jáde ni òun ni ọlọ ṣọ́ọ̀ṣì kan. Kí lorúkọ ṣọ́ọ̀ṣì yẹn, Tajudeen? Tí wọ́n bá fẹ́ wẹ̀ báyìí, ara rẹ̀ ọmọ jámọ́lẹ̀ lẹ́ni, kò sí ibi tó lè lọ, ọmọ ń sá fún ni, wọ́n mọ̀ fọ́ dìmú ni. So ti yé yín. Ṣùgbọ́n gbà tá a rí pé nǹkan ti ń lọ sí oko kú, a pè ìwọ tó jẹ́ Fúnkẹ́ yìí ní ìdòta, wọ́n pè ọ̀sọ́dìjà náà ni lẹ́sìn, wọ́n pè ọ̀sọ́dìjà náà ni. Èmi sẹ̀ padà wálé ni o. Ńgbà tí mo dé tí mò ń gbọ́ ọ̀rọ̀ yìí, kí ló le tó yìí? Àbúrò Tájù tó wà ní Èkó, ó wá ní ńgbà tó ń ti parí ọ̀rọ̀ yìí tí kágídígbò bá ní dá sí i. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, nǹkan táwa ń fẹ́ nìsín ni pé ọmọ tó bá jẹ́ ọmọ Tájù, kọjọ kó ti torí Ọlọ́run kó fi ẹ̀mí Tajudeen Yusuf kó fi tì. Wọ́n ti pa wá kú o, àjù mẹ́rin lọmọ nù àwa bíi 18, ṣùgbọ́n àfẹ́kẹ́lẹ́ yóò kú o. Ẹ pé kó sí ara rẹ̀ kẹ́ wò bẹ́tẹ̀ níbí kan ní àmọ́ àdẹ̀fẹ̀ kó kúkú òjijì. Bẹ́ẹ̀ sẹ́ ń wo wọn ti ra líyè ni o. Ẹ rí i pé kò tí ì sọjú gbólóhùn méjì, ó ń gbọ̀n ni, ara rẹ̀ ò tí ì yà tán. Owó tá a ná kì í more than, ó ti lé ní 5 million tá a ti ná. Ṣùgbọ́n àwa àfẹ́ kí àfẹ́kù rẹ̀ mọ́ rárá rárá la fi sọ pé làbúrò rẹ̀ fi takú pé ká máa lọ ságídígbò. Ìyẹn Táyé àbúrò rẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, tí ó bá ṣe mọ́ wọkọ̀ mọ́ jáde, òun gan ni ìbá kọ́kọ́ wá bí àti ìbá kọ́kọ́ sọ̀rọ̀. Ẹjọ́ torí ọlọ́nkọ́ ọmọ Nàìjíríà ò gbà wá o. Ntọ́ bá jẹ́ ọmọ Tájù, nǹkan tá a wá fún nìyẹn, kó yanjú ẹ̀fún Tájù kó máa lọ.
Mi ò bí máa lè.
Ètò bá sì jẹ́ ti Músẹ̀.
Ntọ́ bá sì jẹ́ ti Músẹ̀, kó lọ́ọ́ kó fún un. Ẹjọ́ nítorí tọ́lọ́run, Aláàjì tìyín ò ní bàjẹ́. Àpọ̀ mọ́ ní family o, àpọ̀ mọ́ rárá rárá. Àwa fẹ́ ká amẹ́rẹ̀ẹ́rin yẹn, àfẹ́ kú òjijì mọ́. Torí ẹ pé kí Tajudeen kò sí ara rẹ̀ kẹ́rì. Tájù ọ̀yá sí ẹ̀wù rẹ̀ kárí, kó sí orí, kó sí ẹ̀wù. Àbúrò Tájù lẹ̀ ń wòye o, ẹ kọ̀yìn sí bí báyìí. Ṣé ẹ ti rí báyìí torí Ọlọ́run?
Kò sẹ́ni tó wálé náà gbogbo.
Ṣé ẹ ti rí orí ẹ̀? Ṣé ẹ ti gbọ́? So nítorí náà, ọmọ tí ń sọ pé ká má sọ̀rọ̀, ẹ bá Aláàjì, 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 ọmọ rẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ẹ bá ń bí léèrè pé Aláàjì, Aláàjì, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ ọmọ rẹ̀. Ẹ pé sọmọ yìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ni, ẹ béèrè lọ́wọ́ ọmọ rẹ̀. Nítorí náà, wọ́n ti ráyè bó ṣe wáyé o, wọ́n ti ra Tajudeen bó ṣe wáyé. Ẹ rí i pé òun náà ń sọ lẹ́ẹ̀kan, òun náà ń sọ lẹ́ẹ̀kan, wọ́n pé ẹ kí wọ́n má sọ pé kí wọ́n má sọ nínú òórùn ṣe é gbọ́, nínú òórùn lọ́mọ ń kú. Bàbá, Ọmọbìnrin yìí, Tajudeen ni ó kọ́lé fún ìyàwó rẹ̀ nígbà tí wọ́n máa kan lé.
Ṣé wàá mọ̀gbà náà?
Ẹ béèrè lọ́yàwó ẹ̀ pé ta ló bá lọ kan ilé nígbà tí máa ń yìí síkì músẹ̀ lọ fi bá kan lé o. Ẹ fi nọ́mbà síta kẹ́ ẹ béèrè, ẹ mọ̀ gbọ́ táwọn èèyàn máa comment.
Ẹgbẹ́ nọ́mbà síta.
Ẹ̀yin ẹ fi nọ́mbà síta.
Ẹgbẹ́ nọ́mbà síta kẹ́ mọ̀.
Nǹkan ẹ̀dẹ̀ ti fẹ́ pin wá lẹ́mìí. Gẹ́gẹ́ bí èmi bí àbúrò rẹ̀, nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ojú pé ọmọ tó bá jẹ́ ti Tájù, nítorí program yín, mo ti gbọ́ program yín kan rí débi pé ọmọ mẹ́rin ni obìnrin kan bí tó ló ń bí fọ́kọ. Nígbà tó máa wá dérí ètò yìí, ọwọ́ ajẹ́ mẹ́ta ni tí a lè tí ẹyọ kan jẹ́ ọkọ tọkọ nínú program yín.
Àti Tóyìn ni, àti Tóyìn ni.
Á dáa fún yín, kò ní bàjẹ́ fún yín o, ẹ̀ ní ṣìṣe.
Àti Tóyìn mọ̀
Èmi sáǹtì tó yìn.
Nítorí náà ẹ jọ.
Tóyìn náà ni.
Èmi ò bí máa lè, èmi sáǹtì tó yìn o.
Ẹ àti Tóyìn kọ́.
Èmi ò bí máa lè ń tèmi.
Nǹkan kan ò jẹ́ tọkọ nínú ti àti Tóyìn gbà yẹn.
Láyé èmi ò bí máa lè ká lọ ṣe alájí ká kú ọ lọ ká lọ ṣe jẹ́
So
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Èmi ò bí máa lè.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Tẹ́lẹ̀.
Ẹ sì wà nígbà tí
Ó sì wà lẹ́yìn gbogbo bọ́kọ̀ mi fẹ́ sí mọ́lẹ̀. Èmi àtọmọ mi ní. Èmi àtọmọ mi ní ọmọ rẹ̀ gẹ́gẹ́ mọ́ ìyálé mi gẹ́gẹ́.
Bàbá, ẹ sí ẹ̀yìn padà. Kí ló tí ẹ gbé ẹ̀yìn
Ẹ sí ẹ̀yìn, ẹ sí ẹ̀yìn yẹn, á ní ẹ sí ẹ̀yìn padà kẹ́ ẹ sí orí yín.
Èmi ò bí máa lè o. Èmi ò bí
Ẹ fi ọmọ Nàìjíríà kọ́ ọmọ Nàìjíríà ọjọ́ kan gbà wá o.
Ọwọ́ mi ló sọ sí.
Wọ́n gbà wá kán jọ torí Ọlọ́run ni o.
Ọwọ́ mi ló sọ sí.
Ẹ jọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, bá ní comment o. Òun rèé o.
Ọwọ́ mi ló sọ sí.
Òun lẹ̀ ń wò yìí o.
Ọwọ́ rẹ̀ ṣeré, ọwọ́ mi ló sọ sínú yàrá tí mo Rẹ́ǹtì ilé fúnra mi.
Òun lẹ̀ ń bá ní wò yìí o. Àmọ́ bí nǹkan yìí ti wá o.
Rẹ́ǹtì ilé fúnra mi tá a Èmi ò bí máa lè o.
Ó tó.
Èmi ò bí máa lè tẹ̀lé. Èmi ò bí máa lè. Èmi bí máa lè lọ sí kí ẹ̀nà tẹ̀sí ọmọ mi. Èmi ò bí máa lè. Ó dá mi lójú, kò sẹ́ni tó dúró nù yín. Ẹnì kankan yín.
Mo ló tó, kí ló dé?
Mo ti gbọ́ àlàjì.
Ó tó.
Èmi ò bí máa lè tẹ̀mí o. Ó dá mi lójú.
Alájì, sọ̀rọ̀ tẹ̀lé lẹ́yìn.
Ìwọ gẹ́gẹ́ sọ wá nígbà tára kọ́ ní ọ̀yà.
Alájì, àmọ́ tó wá ń ṣe músẹ̀ tẹ́ ń wí, òun náà tó wá ń lérí débi kó tún tàka sí ọmọkùnrin yìí.
Lè rí ìwọ nígbà yín.
Ẹ jẹ́ bàbá yóò tún sọ̀rọ̀ kẹ́ máa gbọ́.
Tọmọ tèmi lọ́kàn mi, èmi ò bí máa lè.
Tó ti yé yín.
Eléyìí wọ̀ kàn mí.
Tó wá dáa bẹ́ẹ̀.
Gbogbo yín lẹ̀ ń sá. Gbogbo yín lẹ̀ ń sá. Yàrá kan tí mo gbà náà lèmi àtọkọ mi jọ
Aláàjì, kẹ́ máa mú fúláàtì inú àwọn ọ̀rọ̀ yìí.
Ìta ni wọ́n ti jókòó tó ti máa sí tọ́.
Ọ̀yà ìdíje.
Ìta ni wọ́n ti máa sí tọ́ ọmọ mi náà ní.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ jọ̀ọ́ o.
Ìyàjà gbogbo yín nù torí iná ti dà fún yín. Gbogbo yín lọ lẹ́rìí sàrẹ̀.
Ọ̀yà, ẹ jókòó bàbá.
Torí mi ò ti fi yà jẹ yín nù. Ọmọ mi náà ni èmi àtọmọ mi lájọ tọ́jú yín yàrá kan ọdún 3 mo fi ń gbalẹ̀ tàbí jọ ń gbé àti bàbá yìí. Gbogbo yín lẹ sá lọ. Gbogbo yín lẹ sá tẹ wá nígbà tó wá dé àtọ́ tẹ wá gbé tẹ wá gbógun.
It's alright. Ṣé ẹ ṣe tán?
Dábàá ti kún ẹ lọ o.
Ṣé ẹ ṣe tán?
Ẹ lọ sẹ́ yá ìsí ẹ̀jẹ̀.
Ṣé ẹ ti ṣe tán? Torí mo ní ẹ dákẹ́, ẹ dá mi lóhùn.
Dákẹ́ Àlàjì.
Ẹ̀yin wọn fún ẹ̀ǹjẹ́ rí rọ́.
Ẹ dìde.
Ọdún 6 sí ìkì ẹ wà lé ẹ sá fún ọ ní ẹ sá fún ẹ lẹ wà ń jẹ́rìí rọ́.
Ó yá, máa bọ̀, máa bọ̀ wá jókòó.
Àjókòó wà lájú.
Súnmọ́ bí báyìí.
Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá.
Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ kú ọ̀rọ̀ bí.
Yes.
Ọlọ́run bá wa tó.
Àmín.
Ẹ ti bímọ tó mélòó báyìí?
Ọmọ méjì mo ti bí.
Méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Sákọ̀ọ́bí yín ni Ọlọ́run mú sọ́dọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan. Ẹ ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí mọ́ agbára Ọlọ́run.
Àmín.
Níbo lẹ ti lọ́kọ? Ìbàdàn ní àbí Ìkirè?
Ìkirè.
Okay. Báwo lẹ ṣe fi ìgbà tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó yín tó ń lọ sókè?
Alhaji, sẹ́ẹ̀rì mẹ́mi tẹ̀ ń wo àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú àti fẹ́ràn wọn ní fámìlì. Ọmọ sọ pé àwọn ọ̀lọ́ èmi mo tún máa ń bíyàn pé kọ́ máa fara tì, kọ́ máa fara dà, kọ́ máa fara dà. Wọn fẹ́ràn wọn ní fámìlì. Tí wọn àti dáàdì mi bá jọ ń jà báyìí, màmá ti torí rẹ̀ tí nǹkan mọ̀ mi tí wọ́n dàkú sáàrin wọn. Pé kán torí bí mo sì wà mí ò lẹ́mìí wàhálà.
Tó bá gbé jáde gbà mí báyìí, màmá dákú torí rẹ̀ pé kọ́sà fi fira wọn lè kàn mọ́ jà. A ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní àti fẹ́ràn wọn ní family. Lórí ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ nẹ̀ yìí, ẹni tí wọ́n pè mẹ́mí sẹ́jọ́ tí wọ́n sì torí rẹ̀ wà bí báyìí tán pè sí sẹ́jọ́, ó dàbí pé ìjà ń bẹ láàrin àwọn àti dádì mi, ìjà ń bẹ láàrin wọn tẹ́ pé wọn ò fẹ́ràn ara wọn, tẹ́ pé kódà gan tán bá ń lọ tán bá ń bọ̀ báyìí wọn búra wọn ni. N ló jẹ́ kí ọ̀rọ̀ yìí ò le tó báyìí, torí n ló náà fi pé mẹ́mí náà ṣẹ̀jọ́ ọ̀tẹ̀ tí ó ti wà ńlẹ̀ tí wọ́n fi fẹ́ràn wọn láti ṣẹ̀ṣẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iná fi pìyàn sí ẹjọ́ tó wà ńlẹ̀ yìí. Nípa ọ̀rọ̀ tó sọ pé nǹkan ń bẹ láàrin wọn, nǹkan ń bẹ láàrin wọn, orí ilẹ̀ tí wọ́n wọ̀sùn rè. Ọjọ́ kan ni mo pe mẹ́ẹ̀mí, mo ní ọjọ́ tí mo bá tún rí ẹ̀yin àti ẹni tó sọ pé tán ti ń torí rẹ̀ pariwo yín, ọjọ́ náà ni wọ́n kọ́ ìníyà. Mo ti pìyàn ní nǹkan bí ọdún 4 sẹ́yìn sí ìsìn, mo pìyàn nígbà náà ń bọ́ lọ bóyá ṣe ń pariwo yín lọ́tùn tán ń pariwo yín lọ́sì. Àwọn náà sì sọ pé kò sí nǹkan láàrin àwọn mọ́. Mo ní ní ìsìn bá ṣe ní kò sí nǹkan lẹ́bẹ̀ẹ́ ṣe ní kò sí nǹkan láàrin yín mọ́, kò sẹ́ni tó lè mọ̀ pé mo ti pe ìsẹ́yìn pé mo bá ń sọ̀rọ̀ kan báyìí. Mo ní tó rẹ̀ mo sunkún tomijọ́ tomijọ́, mo sunkún jọ́ náà pé tí n bá tó rí ẹ̀yìn àti lágbájá pọ̀, ń kọ́ ẹ̀ ní ọmọ o, ń kọ́ ẹ̀ ní ìyá o. Bọ́lá ṣe wàá rí báyìí, ó wá ṣẹlẹ̀ pé lásìkò nígbà alẹ́ ọdún yìí wọ́n wá pè sí mítìn, wọ́n sì gba ọ̀dọ̀ mi wá ńjọ́ náà. Èmi télọ̀ ni mí, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ńgbà náà, wọ́n wá gbọ́dọ̀ mi wá pé wọ́n pa àwọn sí family house pé mo ní kí ló ló ṣẹlẹ̀, kí ló tó ń dé, ṣé wàhálà, ṣé nǹkan tó pé ẹ̀tún ti jọ jà tẹ́ ẹja lóko ni, torí mi tiẹ̀ ń gbé mo sọ̀rọ̀ tí wọ́n pé sí pé ẹja lóko, ṣé ìfẹ́ mi ìfẹ́ wàhálà lẹ́mi ara mi. Wọ́n sá sọ pé àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ pé wọ́n sá pa wọn fún sí family meeting. Mọ́nà kí ṣe pé wọ́n pè mí náà, ṣé wọ́n pè mí náà? Wọ́n sá nígbà táwọn bá débẹ̀, nígbà sì débẹ̀ èmi ò wọ́n sọ nǹkan kan tí ń lọ nípa rẹ̀ mọ́. Ń gbọ́ sáà di bí ọwọ́ alẹ́ náà pè mí pé wọ́n na àwọn ní wọ́n na àwọn lókè ọ̀la. Mo níta ló ná ẹ ní pé àbúrò yìí ń dájú wa ń bí báyọ̀ pé wọ́n na àwọn. Mo ní kí náà ní ẹ ṣe? Wọ́n sà ní pé wọ́n ní pé wọ́n jẹ́ káwọn wọlé. Ipò wọn sọ pé látàárọ̀ ṣe ìwà báwọn làwọn báwọn làwọn dúró dè, báwọn làwọn ṣe kinní kan, báwọn àwọn sọ pé ṣe bí ẹni tí ó pe àwọn ìyí mọ́ mi wà ní Èkó tó jẹ́ bí àbúrò dádì mi pé bẹ́ẹ̀ wọn ni wọ́n pe àwọn dà. Wọ́n wá sọ pé àwọn gangan ò sì bí báyìí pé àwọn ni àwọn pe landlord meeting gbogbo wọn. Èmi tí wàá ń bú àwọn tó jẹ́ bí àwọn bí ẹ̀gbọ́n mi pé nígbà tọ́rọ̀ rí báyìí, èmi tí mo sáà jẹ́ àkọ́bí wọn, tẹ́ bá tiẹ̀ ń fojú ọmọ kékeré wò mí, èmi náà sáà ti lọ́gbọ́n lórí níbo yẹ kẹ́ ẹ pè mí sí ibẹ̀ ń mọ ntọ́sẹlẹ̀. Wọ́n sáà ní pé àwọn ò lè pè mí o, àwọn òkú àwọn sọ pé mi ò ṣiṣẹ́ lọ́mú náà, kò wá sẹ́ni tó ní nọ́mbà mi lọ́wọ́ tí ó tiẹ̀ lè pè mí pé nǹkan báyìí nǹkan báyìí ní ṣẹlẹ̀ ní mítìn tẹ́ ẹ pé o, pé tó bá ń gbọ́ sì di bí ìgbà tán délé náà wá pe àwọn àbúrò mi pé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí, àwọn ọmọ kékeré làwọn àbúrò mi, ọmọ kékeré ní wọ́n bá ní pé ní àwọn àbúrò mi wá sọ pé irun àkọ́bí irun tó tán bí lé mi ọ̀dọ̀ àkọ́bí dádì mi ló wà ní Èkó, òun náà sì wà sí ilé ọdún àti ntọ́tẹ̀lé. Wọ́n wá sọ pé wọ́n wá ro mo bòye mọ́ mi wá rojọ́ fún wọn pé wọ́n tún kó àwọn sí wàhálà lókè ọ̀la ni pé kódà gan àbúrò dádì mi pé ó lu àwọn gan o. Èmi sáà ni pé kán ní sùúrù, kán má fa wàhálà kankan, kán ṣàfihàn lẹ̀. Ní àkọ́bí tán bílé mi wá sọ pé òun dádì òun pé sán ti lọ Ìkirè ní ìyá mi wá sọ pé bóyá ti lọ Ìkirè o. Wọ́n wá sọ pé òun ó lọ wọ́n bẹ́ẹ̀ pé òun ó tiẹ̀ bí wọ́n léèrè pé ṣé bí tán bá tiẹ̀ fẹ́ pé sọ̀rọ̀ sí mọ́mì òun pé ó yẹ káwọn jẹ́ káwọn ọmọ, ó yẹ kí káwọn kí n gbọ́n pa rẹ̀. Ni wọ́n bá gbéra, wọ́n bá lọ sí ilé ìyálé mẹ́mi sì ni dádì mi wà, wọ́n bá lọ síbẹ̀. Nígbà sì lọ síbẹ̀ ni wọ́n wá ní wọ́n sọ pé wọ́n dájà lẹ́yìn níbẹ̀ pé àbúrò mi pọ́n pé dádì mi sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n sọ pé dádì mi, kí ló dé tí ẹ tún fi pé landlord meeting sí mọ́ òun lórí, pé kí ló dé tẹ̀ fi wá sọ fún àwọn ìyín àwọn àbúrò mi ọkùnrin, pé kí ló dé tẹ̀ fi sọ fún àwọn ní wọ́n sà ní pé yìí ń tọ́jẹ́ bí ọmọ ìyáálé mẹ́rin mi obìnrin, pé wọ́n sọ pé sọ fẹ́ máa na dádì àwọn ni, wọ́n fẹ́ máa ṣe kinní kan dádì àwọn ni. Wọ́n ní bí wọ́n ṣe bó ṣe dájà, wọ́n ṣe dájà lẹ́nu. Kódà gan wọ́n kọ́ ọmọ àta sí àwọn àbúrò mi hùn tó yẹ pé Ọlọ́run ní ọ̀pọ̀n. Ọjọ́ kejì ni a tó rí àbúrò mi hùn.
Gbàtà sáàsì pé mi ò sì sí náà sáà pè mọ́ àná wá ń bí mi nígbà irú kí ló lè máa ṣẹlẹ̀ pé ẹ sáà lè kó ọmọ bàbá àtọmọ bàbá, ó sì wá di ológun ọlọ́tẹ̀dé báyìí, kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ kókó nǹkan tí ẹwu rẹ̀ ń já sí kan ìtẹ́ ń já sí gan. Kódà gan ọjọ́ kejì rẹ̀ àárọ̀ àárọ̀ la tó rí àbúrò mi tí nǹkan bílẹ̀ nǹkan wà lẹ́kọ̀ọ́ tán la tó rí kó tó wọlé. Ọ̀nà àbúrò mi tí ń bẹ lẹ́kọ̀ọ́ òun ó lóun wà lórí ọ̀kadà, ó ní dàdí wa yìí wọ́n ní títí lókùn kan fọ́ òun sẹ́nu ọ̀kadà tán já òun bọ́lá tẹnu ọ̀kadà. Mo ní kí ló wá lè dé tẹ́bà ṣe wà nífẹ̀ẹ́ mọ́ èmi, ṣé àwọn ọmọ táwa tún jẹ́ ara yín lẹ́tùn wá hétì, kí ló wá ṣẹlẹ̀, kí ló dé? Èmi sáà ẹkún lèmi torí máa ń rẹjọ́, mo máa ń sọkún ni torí mi ò lẹ́mìí wàhálà, mo máa ń sọkún ni.
Èyí ò tí rí bẹ́ẹ̀, èyí ò tí rí bẹ́ẹ̀, má sunkún mọ́.
Tẹ́bà ṣe àfẹ́rẹ́ mọ́ èmi ṣe bí ní ó sì ká wa mọ́ra, ní ó sì ká wa mọ́ra, kí ló wá dé, kí ló wá dé? Mo ti torí rẹ̀ bá mi jà ìpọ̀lọ́ lẹ́yìn àti lágbájá àti lágbájá kọ́. Mo kọ́ àgbà mo sí pé mo ní pé wọ́n kọ́ ń kọ́ ilé yà tí bá torí yẹn pọ̀ torí ariwo yín ni ẹ̀ máa pa, ariwo yín ni ẹ̀ máa pa o.
Ọ̀dà máa gbọ́. Pẹ̀lẹ́. Kí ni orúkọ rẹ?
Lágbára o.
Kí ni orúkọ rẹ?
Tajudeen Kọ̀díjàt.
Ọ̀ka rẹ̀ Kọ̀díjà.
Sá.
Ṣé ilé ọkọ ló wà?
Ọkọ mú wa.
Ó sì wà pẹ̀lú ọkọ rẹ̀. Ṣó ṣeé ṣe káwọn èèyàn ọkọ rẹ̀ máa wò wá lálẹ́? Àbí ṣé wọ́n mọ̀ wọ́ àwọn èèyàn ọkọ rẹ̀? Ìgboro Òkìrè ló ti lọ́kọ àbí oko tí wọ́n wà? Ìgboro Òkìrè. Oko ni dádì àti mọ́mì ń gbé àbí?
Oko náà ń gbé.
Oko. Sóko náà ti train ẹ̀ àbí ìgboro Òkìrè àbí òkàn wà lọ́kọ̀ ń gbòòrò Òkìrè?
Òkìrè.
Ìkirè náà ti train ẹ̀. Ìwọ sì la kọ bí ìyá yìí. Máa gbọ́. Kò sí tí ìyá èèyàn lè ṣe. Tí èèyàn bá fẹ́ bá ìyá èèyàn sọ̀rọ̀ gan, pẹ̀lú àpọ́nlé lèyìn ò fi sọ. Mo láìkí bó ṣe tẹ̀lé ìyá ìwà bí. Ọmọ gidi ni ọ́, ọmọ alálùbáríkà. Ó fẹ́ kójú ó tì ìyá rẹ̀, ó fẹ́ kí wọ́n fi ìyá rẹ̀ ṣẹ̀sín. Ó pé ọkẹ́ ẹjọ́ ṣẹ̀sín ìwọ àti ìyá rẹ̀ ju kí wọ́n fi ìyá rẹ̀ ṣẹ̀sín lọ. Pé tó bá tiẹ̀ kú ẹnìkan kù ìyá rẹ̀, ó fẹ́ kó jẹ́ ìwọ ló ṣe bá ìyá rẹ̀ wá. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé ìwà tí ìyá rẹ̀ wù ó lè tú odidi ìlú? Ìwà yẹn lè kó bá ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tó bí fún bàbá yìí. Ìwà yẹn lè dá wàhálà sílẹ̀. Kò sí justification fún pé wọ́n fẹ́ràn mi o, wọn ò fẹ́ràn mi. Gbogbo ẹ̀ ti parẹ́ nígbà tí ìyá rẹ̀ ti rin ìrìn tó rìn yẹn. A lè sọ bóyá kí ìyá rẹ̀ tó rìnrìn tó rìn ni wọ́n ti fẹ́ràn ẹ̀ ní o, àbígbà tí.
Àtìgbà mo ti gbọ́njú ni.
So àtìgbà tó ti gbọ́njú ni àwọn wá fẹ̀sùn kàn ìyá rẹ̀ pé àtìgbà tí àwọn tiẹ̀ ti ń fẹ́ ìyá rẹ̀ lọ́nà gan-an tán ti máa rán Músẹ̀ sí gan-an ni òun àti Músẹ̀ ti jọ wà. So èyí tó túmọ̀ sí pé bàbá ò fẹ́ fìyà rẹ̀ lẹ̀ ni, kì í ṣe pé bàbá ò mọ bá ìbànújẹ́ pàdé lára ìyá rẹ̀. Kíní yẹn wà á mọ bí àwọn ẹbí nú ju bàbá rẹ̀ lọ, nítorí pé bàbá ló nífẹ̀ẹ́ ìyá rẹ̀ tí ò fẹ́ fi ìyá rẹ̀ lẹ̀, kì í ṣe pé kò rí tí ń bànú jẹ́ lára rẹ̀. So tí ń bànú jẹ́ yẹn tó ń fi nǹkan míì ìfẹ́ tó ní sí ìyá rẹ̀ tó ń fi ń gbójú kúrò ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó máa dùn àwọn ẹbí pé sọ́kùnrin ìfẹ́ para rẹ̀ ni, yóò mọ káwọn ẹbí lára. So bí bàbá rẹ̀ ó ṣe rò ó, ó yàtọ̀ sí bí àwọn ẹbí ṣe máa rò ó. Inú ṣe dàbí pé wọn ò fẹ́ràn ìyá rẹ̀, ìwà ìyá rẹ̀ ni ò jẹ́ kí wọ́n fẹ́ràn rẹ̀, kì í ṣe pé wọ́n padà kórìíra rẹ̀. Torí pé ìwà yẹn ìwà dọ̀tí ni, ìwà èérí ni, ìwà tí tàbùkù báyàn ni, ìwà tí múyàn dọ́ bojú ni. So ìwà yẹn, wàhálà tó wá wà lọ́rùn wọ àtàwọn àbúrò rẹ̀ rèé o tí ẹ̀ tí ì fura sí o. Níwọ̀n ìgbà tí àlè ìyá rẹ̀ tó ti jẹ́ ọmọọṣẹ́ bàbá rẹ̀ tó sì tún jẹ́ àbúrò fún nínú inú ilé, gbogbo aburú tó bá ṣe bàbá rẹ̀ ńgbà náà, wọ́n á ní látọ̀dọ̀ àlè ìyá rẹ̀ ló ti wá. So àwọn ẹbí ọ̀wà máa bínú wípé Bàbá àwọn o, ọkùnrin yìí o, ìkan nínú àwọn o, ó fẹ́ kú o. Kódà wọn ó ti sọ̀rọ̀ orí burúkú sí bàbá yìí pé ẹ ọ̀gẹ̀sìn obìnrin ni, ẹ ó ti jẹ kinní kan ni, ó ti jẹ̀fọ́ ni, torí wọ́n nígbàgbọ́ pé ọkùnrin tó bá pé tí nǹkan kan ò tí ì ṣe kò ní rẹ́ni tí ń báyàwó òun lájọṣepọ̀, kó sì mọ páyé ń ṣerú ẹ̀, kó sì mọ lọ ayé lọ. So ìgbà tí bàbá rẹ̀ tún wá sick, sickness yẹn tẹ́ ẹ pé wọn ò wá o, èmi mọ̀ ń dá gbé o, èmi mọ̀ ń dá ṣe o, gbogbo sickness yẹn wọ́n ti rò pé ọ̀dọ̀ Músẹ̀ ni gbogbo sickness yẹn ti wá, nítorí pé Músẹ̀ ní fẹ́yàwó bàbá yìí, tíyàwó bàbá yìí sì ti dùn ún mọ́. Ìgbà tí wọ́n wá sọ fún ìyá rẹ̀ pé kó má fẹ́ Músẹ̀ mọ́ o, ìgbà náà ni Músẹ̀ ti ń wò pé gba bàbá yìí wà láyé ìní wọ́n ní kó wọ́n má fẹ́yàwó ẹ̀ mọ́, tó ń bá kúkú yẹ́ǹkì ẹ̀ tó kú, òun ó padà mọ́ fẹ́ nǹkan òun lọ. Òun sọ gbogbo eléyìí fún ọ ìsín bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tó ṣeé ṣe kó jẹ́ ìròrí àwọn ẹbí nìyẹn tó fi rò pé wọ́n fẹ́ràn ìyá rẹ̀. Ìwà ní mú ní fẹ́ bìn àdúgbò ẹni, ìwà náà ní mú ní lé obìnrin àdúgbò ẹni lọ. Nígbà tí ìyá rẹ̀ rí i pé bóyá bàbá ti weak, àjọṣepọ̀ wọn àwọn ò gbádùn ẹ̀ tó mọ́, àbí wọn fẹ́ràn àwọn mọ́ nídìílé ọkọ, wọn bá kúkú kúrò nílé rẹ̀ honorably, kákẹ́ kẹrù kan kúrò ńbẹ̀. Tí wọ́n bá fẹ́ fọ́kọ míì, wọ́n á dẹ̀ fẹ́ níta níbi tí wọ́n bímọ mẹ́fà sí ni wọ́n hùwà dọ̀tí sí yìí. Gbogbo ètò à ń sọ yìí, ọ̀rọ̀ tí ò lè tán ni. Tí ọmọ kéékèèké méjì bá ń ṣeré lábà, wọ́n fi máa búra wọn, wọ́n máa bá àwọn àbúrò rẹ̀. Ìyá rẹ̀ gan ti hùwà tí wọ́n fi máa bú ọ lé ọkọ, ó ti hùwà tí àwọn ọ̀rẹ́ rẹ̀ ó fi máa bú ọ, ó ti hùwà tí ó fi jẹ́ pé lójú ọ̀rọ̀ tí ó lè dá sí, nítorí pé o ò ní fẹ́ wọ́n sọ̀rọ̀ burúkú sí ọ kí wọ́n rán ọ lé. Bẹ́ẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ tí ìyá rẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí wọ́n náà sọ̀rọ̀, ọ wá ń dùn mí pé abẹ́ ẹ̀ mọ́ tí ń tẹ́ ṣẹlẹ̀ ni. Kò sí justification fún nǹkan tí wọ́n ṣe. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, àìsàngẹ́lì, kò sẹ́ni náà tó mọ́ tán níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí ọ̀bẹ bá ti gé ọmọ lọ́wọ́, tí nǹkan bá ti jájó yàn lọ́wọ́, èèyàn tún máa ń ṣàwáwí asán. Èèyàn ó ju gbogbo ẹ̀ lẹ̀ lọ́kàn ẹni téèyàn ṣaburú fún gan, ńlọ́kàn rẹ̀ ó fi wálẹ̀ pé kéèsì pé èèyàn tó fẹ́ ṣaburú míì. Gbogbo ìgbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀, téèyàn bá tún wá ń sọ nǹkan míì, tí tún ń sọ eléyìí, tí ń sọ eléyìí, yóò dàbí pé èèyàn tún fẹ́ ṣe nǹkan míì láburú ni. Ẹ ṣe jẹ́ ká jọ gbájúmọ́ Músẹ̀. Músẹ̀ tí ń bá ìyá rẹ̀ ní àjọṣepọ̀ lábẹ́ bàbá rẹ̀. Ìyá rẹ̀ sọ pé táwọn fi jọ ní àjọṣepọ̀ tó ń wà lábẹ́ bàbá rẹ̀, ó dákọ̀ ọdún 3. Tó bá jẹ́ pé ọdún 3 consecutively inú ṣe ń ní nǹkan pẹ̀lú ọkùnrin tó jẹ́ àbúrò bàbá rẹ̀. So this man is dead already. Ó ti kú. Ọlọ́run ni ọ̀pá. Eléyìí kìí sì ṣe àwòmọ́ Ìkirè. Ìkirè kìí ṣèlú dọ̀tí. Ìkirè kìí ṣèlú ẹ̀gbin. Ìkirè kìí ṣe ìlú rádaràda tá a lè kọrin eléyìí kì. Torí ẹlòmíì ọbọ̀ ta ní ìsìn ọmọ pé ẹ Ìkirè ọ̀dà bẹ́ẹ̀ ṣe máa ṣe Ìkirè nù, Ìkirè burúkú. Kò sílùú tí ò ní o. Ẹ mọ́ táàgì aburú mọ́ Ìkirè. Ọlọ́run dá gbogbo wa. Kò sílùú tí ò sí, kò sílùú tí nǹkan kan ò sí. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ já àdírẹ́sì ẹ má jà fi mọ́ búlù. Please, ìwọ ẹni kò ṣe àtúnṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìwọ ni àkọ́bí ìyá rẹ̀. Ìwọ ni kó kọ́kọ́ condemn tí ìyá rẹ̀ ṣe, kó kọ́kọ́ gbà bí aburú, kó rí bí tí ò dáa rárá. Ìwọ gan ti yẹ kó faṣọ mọ́ Músẹ̀ lọ́rùn, kó faṣọ ya mọ́ Músẹ̀ lọ́rùn. Ọlọ́run gbọ́, ó ti yẹ kó bá Músẹ̀ jà, kó gbàṣọ ya mọ́ lágb ẹ. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ṣe daddy mi ní, àbúrò daddy mi tún ní. Ẹ obìnrin mi ò wá wù yín láyé ju mummy mi lọ. Ẹ fẹ́ báyé wa jẹ́ ni, ẹ fẹ́ sọ wá dìdàkudà ńlẹ̀ bàbá wa ni. Ìyá wa nìkan kọ́ ni bàbá wa fẹ́ nà ó. Bàbá wa ti níyàálé kó tó fẹ́ ìyá wa. Ṣé kí aburú wa ṣẹlẹ̀ sí ìyá wa, kí wọ́n wá mọ̀ nàka aburú sí wa nínú ilé wa, ká mọ̀ lè wọlé bàbá wa mọ́ ni? Wọ́n ní kó gbójú agan sí Músẹ̀.
Kò sì sí tí ó ṣe ọ́, torí tí o bá jarú ìjà báwọn, ọmọ akin ni ọ́, ọmọ gidi ni ọ́. Má wo ẹbí bàbá rẹ bí ẹbí burúkú, má wo wọn bíi pé wọ́n ṣe tí ò dáa. Ah, ẹbí wọn gan dáa ni. Ìgbà tẹ́ ẹ̀kọ́ ń rojọ́, mo kàn wò pé bóyá kò rí bẹ́ẹ̀, bóyá mọ́mí rẹ̀ ò nínú, ṣùgbọ́n àwọn náà ní bẹ́ẹ̀ ni. Àwọn náà sì tún sọ fún mi pé àbúrò bàbá rẹ ni Músẹ̀. So màmá rẹ tún wá sọ pé bàbá rẹ náà ṣe ìkàntà nǹkan kan kìíní kankan kan. Is that a justification for her láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Bàbá rẹ lè níyàwó méjì, ó lè ní mẹ́ta. Ìyàwó ìyá rẹ ò gbọ́dọ̀ lọ́kọ méjì lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ló dáyé bí àwa kọ́. Àwọn ọkùnrin lè láyà méjì, kò burú. Ọkùnrin kan ṣoṣo lọ́bọ Olúwa mi yàn fóbìnrin. Ìyẹn ò tó ẹ̀rí fún un láti ṣerú tó ṣe yẹn. Mo bẹ̀ torí Ọlọ́run. Ẹ ti ń jẹ́ Músẹ̀, Músẹ̀ kínni? Músẹ̀ dínkù, Músẹ̀ fíù dísù. Àwọn oní produce ń sọ ń bíi pé Músẹ̀ fíù, wọ́n ní kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn o. Wọ́n ń deny ẹ̀ ń bí tí mò ń gbọ́. Wọ́n ní kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn o. Wọ́n ní kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n sọ pé Músẹ̀ fíù kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn. Bàbá, ṣé ìyá ìsì wà lọ́dọ̀ yín?
Ṣé ìyá yìí? Ọ̀dọ̀ mi náà wà.
Dísìn.
Bẹ́ẹ̀.
Bàbá, ṣé ẹ fẹ́ kọ́ ni?
Ọwọ́ rẹ̀ náà ni ó ti wá.
Bàbá, ẹ má kọ́.
Sá.
Gbogbo ẹbí, mò ń bẹ gbogbo ẹbí, ẹ má kọ́. Bẹ́ẹ̀ bá kọ̀yìn sí mi, ẹ padà kọjú sí mi. Ẹ má kọ́, ẹ má kọ́. Ọmọ mẹ́fà, ẹ dákun, ẹ má kọ́. Ẹ má kọ́ àwọn ọmọ ìdánù. Bàbá, tẹ́ ẹ bá kọ́, ẹ kú o. Ẹ já sọ yín degun tá a so májá lọ́rùn tí ò gbọ́dọ̀ jẹ́, tí ò gbọ́dọ̀ sọnù. Bàbá, ẹ já ẹ dìde. Bàbá, ẹ jókòó. Ẹnu ẹ̀yin, ẹ dìde, ẹ jẹ́ kí àbúrò yín jókòó.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé.
Bàbá.
Sá, Alhaji.
Ó dàbí pé mo mọ̀ yín.
Ọ̀la ìkìlẹ̀ mi náà wojú yín sá.
Mo mọ̀ yín náà. Mo Ọlọ́run fún mi lẹ́bùn yẹn, tí mo bá rí yàn rí màá mọ̀.
Àbúrò mi kan lẹ́jọ́ wà ní Òkè Ọlá Àpòmù. Ọmọ ìyá ọlọ́sẹ̀. Àbúrò mi ni ló máa ń sọ orúkọ ọmọ tá a bá bí.
Àwọn náà rí bẹ́ẹ̀ ṣe rí gangan.
Bẹ́ẹ̀ ẹ ti gbà tán sá.
Bàbá.
Sá.
Ìyáálé bàbá ńkọ́?
Ó wà.
Wọ́n wà pẹ̀lú wọn?
Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n ti dàgbà.
Ó ti dàgbà.
Wọ́n ti dàgbà, because mo mọ̀ pé bíi bàbá ò lè jù wọ́n lọ tó bí wọ́n ṣe ju ìyá yìí lọ.
Bẹ́ẹ̀ ni sá.
Bàbá.
Sá.
Ẹ fẹ́ kóbìnrin yìí ọmọ lọ ni? Ẹ fẹ́ kí bàbá kọ́?
Ó rí bẹ́ẹ̀ sá.
Lórí ìfẹ́ bàbá sì ni o.
Ó rí bẹ́ẹ̀ sá. Ẹ jẹ́ ẹ béèrè díẹ̀ lọ́wọ́ mi sá.
Ìdí?
Ẹ pẹ́ fún Alájí.
Kó jẹ́ ṣókí.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tóun sọ wípé àwọn àbúrò òun ń bá ti sọ wípé wọ́n lọ bá bàbá àwọn fẹ́ lọ kí wọn, kò rí bẹ́ẹ̀ o, nítorí pé a mú ìyá ẹ̀, a fẹ́ parí ọ̀rọ̀ yìí ní fámìlì pé kí ló ọmọ wáyé mọ́. Tí nǹkan bá rí báyìí, ọlọ́gbọ́n tá a fi mú èmi fúnra lára mi fẹ́ pé òun pé lọ túbá lọ́dọ̀ ọkọ ẹ̀, èmi á parí ẹ̀ tí irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Dídé tó dé báyìí, tẹ bá rí bó ṣe ń ta mọ́ mi, ó lóun ọ̀nà mi ò bọ́ wulẹ̀. Àwọn tí wọ́n gbà mí lé lọ́wọ́ ẹ̀rí ìyẹn lọ bẹ́ẹ̀. Ó wá di alẹ́ rẹ̀, mo rò pé ó ti lọ rojọ́ yìí fún àwọn ọmọ ẹ̀. The next thing, ọmọ tó jẹ́ ọkùnrin, àwọn ọmọ méjì ni wọ́n. Wọ́n tún wá lọ gbé mọ́sìn ní músẹ̀ pẹ̀lú àdá, wọ́n wá wá sí ilé ìyáálé wọn.
Mọ̀sìnì músẹ̀.
Mọ́sìn ní músẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Mọ́sìn ní músẹ̀ yìí tí ọmọ yìí ń sọ ní ìsìn wípé wọn ò fẹ́ràn ìyá òun. Ṣé wo ò rí nǹkan kan láti bí ọdún 15 tí wọ́n ti jọ ń bẹ̀rẹ̀ wàhálà yìí ni?
Bẹ́ẹ̀ni, ó ti tọ́dún 15.
Ó wá wálé bàbá yìí níbi tí wọ́n ti yọ àdá lára.
Mọ̀sìnì músẹ̀ náà wá gbé wá.
Bẹ́ẹ̀ ni wọ́n tún gbé wá.
Aláàjì, ẹ̀jọ̀ mọ́ ẹ̀ fẹ́ kẹ́ ẹ gbé ojú mi torí ọkọ mi.
Ẹ máa sọ bẹ́ẹ̀ náà.
Wọ́n sọ wípé kí n mọ̀ pé òun Ṣé ni mo lọ ilé ọdún, a lọ ilé iléyà, Ìbàdàn lèmi ti lọ́kọ.
Ẹ sọ báwọn ọmọ sọ tó sọ.
Ìbàdàn lọ́kọ mi. Ṣé rí àwọn ilé iléyà, dáàdì náà wà ní, èmi náà wà ní.
Àwa wà lọ́dọ̀ àǹtí mi tó wá látẹ̀kọ̀, àmọ́ ọ̀kan ìlú wa náà ọkọ àǹtí mi ti lọ́kọ. Màá mọ́ lọ sọdún lọ́dọ̀ wọn pẹ̀lú àwọn ọmọ mi.
Kí ló wá ṣẹlẹ̀?
So àwa dé lẹ́jọ́, daddy àbúrò mi wá pè mí tó wà ní pé níbo lẹ wà ní àwà ní Kwari lọ́dọ̀ àti ẹ̀ ti sùn lálẹ́jọ́ náà, à ń gbatẹ́gùn ta ni àbúrò mi bá sáré dé pé àwọn àbúrò ọmọ yìí, ọ̀rọ̀ tá a jọ fà lókè ọlá lọ́sàn tí mọ́mi wa tó wà lẹ́kọ̀ọ́ pé wáyé pé ká yanjú rẹ̀ ká tó kúrò nílé, pé àwọn ọ̀fẹ́ wàhálà bí bàbá yìí ṣe rí kò táwọn lọ́rùn, kí ìyá yìí, ìyá ọmọ yìí kó fi mú sẹ̀lẹ̀. Ó tún wá fèsì kan pé òun ò lè fi mú sẹ̀lẹ̀ o, tó ní sùúrù ọ̀rọ̀ tó ṣe fún òun, tó ṣe fún láyé tòun, òun ò lè fi mú sẹ̀lẹ̀ o. Ìyẹn mọ́mi wọlé kó wọ́n pè bẹ́ẹ̀, wọ́n ní àwọn gbọ́rọ̀ yẹn tó sọ nílé pé ń tó sọ fún ló pe àwọn lẹ́kọ̀ọ́ pé ká lọ yanjú ọ̀rọ̀ yẹn ká tó lọ sí Ìbàdàn.
Mo gbọ́ ẹ sọ tí torí time.
So àwa lọ, bá a ṣe wá lébẹ̀, wọ́n wá pè lórí ẹ̀ alẹ́jọ́ pé àbúrò ọmọ yìí, ìtọ́ ẹ̀yìn àkọ́bí daddy yìí díẹ̀ ló fi ju èmi lọ. Ọ̀dọ̀ wọn ní ìtàbí lélẹ́yìí ń gbé, ọ̀dọ̀ rẹ̀ lélẹ́yìí ń gbé lẹ́kọ̀ọ́. Ọmọ yẹn náà wà ní ọmọ yẹn wá lọ mú àdá pẹ̀lú àbúrò ilé ìtàbí lẹ́yìn ọjẹ́ méjì, wọ́n wá lọ ń bá bàbá yẹn.
Àdá yẹn wà ní station báyìí.
Àdá yẹn wà ní station ní Ìkirè láyé dáadé. Wọ́n wá mú àdá lọ bá bàbá yẹn nílé torí bàbá yẹn àwọn fa ọ̀rọ̀ pọ̀. Kódà fóònù mi, mo fóònù mi wà ta ibi tí mo ti tó ti bọ́ra hó wọn yà tí mo fẹ́ fi sẹ́fídẹ́ǹtì lónìí.
Kí ló dé tó fi bọ́ra hò?
Torí pé bàbá yìí pé
Torí pé mo pè pé wọ́n fẹ́ bá yanjú ọ̀rọ̀ yìí.
Tó fi dára dúró lé ọ̀fọ́ kàn ní tó fi dára dúró lé ní 2 hours táàrí bó bá ṣe wá dé bàbá ní à ìyá Kádíjà ké tó dá gbogbo orí dúró tí a rí ọ, èmi dẹ̀ fẹ́ padà sí Ìbàdàn ìjọ yẹn, bọ́ pa mi pé ìjọba ilé mi ò lè gbọ́dọ̀ jẹ́ kó yẹ bó ṣe bọ́ra hòhò ni ọ̀wọ́ kó ti wá rí pé mo ya fọ́tò òun pé mo ní màá post ẹ̀, gbogbo ayé ọmọ rí bó ṣe tú fọ́ mi mọ́lẹ̀ nù. Ìjọ ta kú òbí ní jẹjẹ òun ni mo lọ ṣe fóònù yẹn lọ́wọ́ gbòòrò. 20,000 ni mo lọ sí fóònù yẹn. Ó wà láti mi ta, ó wà látẹ̀kọ̀, ó ti mọ̀ pé mo ya òun, pé mo kámẹ́rà òun, bó ṣe gbà fóònù yẹn lọ́wọ́ àti mi dọ̀nù bójú fẹ́ fóònù yẹn ṣe bàjẹ́ ni ọmọ yẹn wá lọ mú àdá lọ bá bàbá yìí ní ilé.
It's alright. Ọmọ bàbá yìí náà rọ̀ má dá lọ bá wọn.
Bẹ́ẹ̀ ló wá gbé ọ̀kadà músẹ́ àrìn tí a sọ pé ń bẹ́lẹ̀ yìí sùn, wọ́n wá gbé ọ̀kadà náà, ọmọ yẹn náà tún wá gbé wá.
Àwa sì sọ̀kadà.
Ẹ sì sọ̀kadà.
A sì sí ọ̀kadà yẹn.
A sì sọ̀kadà.
Jọ́ kejì yẹn, òjò ń rọ̀ lọ́wọ́ ni Musa lu agídí pé kò sí tẹ́nibọ́dì ó fi ń ṣe. Ọwọ́ a lọ gbé lọ́dọ̀ àbúrò ìyálé.
Àbúrò ìyálé wọn.
Tó jẹ́ bàbá fún un. Ibẹ̀ ló ti lọ gbé ẹni sùúrù, ibẹ̀ ló ti lọ gbé Alájì, Alájì, ẹjọ́ pé ó yẹ ń sọ̀rọ̀. Ibẹ̀ ló ti lọ fi agídí gbé mọ́sìnì, ṣùgbọ́n máa yẹn wá yọ àdá yìí pé èmi tí mo wá sọ́dọ̀ wọn pé ẹ má release mọ́sìnì yẹn o, nítorí ọmọ ajẹ́ evidence tá a bá dé station. Ọwọ́ wa fagídí gbé machine yẹn. Bàbá yẹn wá dọ́gbọ́n pé òun yọ àdá yìí torí ọmọ pé èèyàn líle lèmi mọ̀dẹ̀ lè kó tiẹ̀ fún To the call.
Ọmọ sì wà lẹ́kọ̀ọ́.
Ọwọ́ àwọn àdá yẹn lọ sí station. Tá a bá pe bàbá yìí nísìnyẹn, mọ̀ gbọ́n tí ọmọ sọ. Àdá yìí wà ní station di bá a ṣe ń sọ lọ́wọ́ yìí as an evidence to prove. Èmi wá ní ká yanjú bẹ̀ yẹn, ká má sọ yẹn mọ́rọ̀ ni, ṣùgbọ́n gbà tó náà ti wá mẹ́sàn-án rẹ̀ yẹn kéèyàn kúkú ṣé wá rí Ṣé ìwọ náà mọ̀ ṣé ọmọ nípa yẹn?
Ẹni sùúrù, èmi ilé má mẹ́sàn rẹ̀ Aláàjì. Ẹ máa gbọ́, ẹni sùúrù.
Dúró náà.
Aláàjì.
Ṣé ọmọ nípa?
Ẹ wò ẹ máa gbọ́. Aláàjì.
Wọ́n pe bàmí bọ̀ lójú. Ṣé ìwọ ọmọ nípa?
Aláàjì, Èmi ò sí, ẹ máa, Aláàjì, ẹni sùúrù, ẹgbẹ́ máa gbọ́rọ̀ mi.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. O sì lè ṣùgbọ́n
Èmi ò sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù. Ṣé ń gbọ́ mi? Èmi ò sí nígbà tẹ́mi gbọ́rọ̀ yìí. Ilé mi pé àwọn àbúrò mi, mo pè ní ọmọ tó wà lẹ́kọ̀ọ́ yìí, mo pè pé ọgbọ́n kí ló dé sórí ẹ̀ ti dàrú ni. Wọ́n ní pé ẹ lọ jà ní Ìkirè, kí ló tiẹ̀ pé ẹ lọ jà ní Ìkirè. Wọ́n lọ sọ pé àwọn ò lọ, mo sì wọ́n lọ sọ pé òun ò lọ jà o, wípé òun pé daddy òun sẹ́yìn pé kí ló dé tí ẹ fi pé mummy òun lọ sí landlord meeting, pé kí ló dé tẹ́ fi ń pariwo, pé kí ló dé tẹ́ tún fi ń pariwo.
Aago 10 lọ́wọ́ ayé kó wá bá wọn bẹ̀. Bàtà kò sí.
Ibẹ̀ ní sùn o, ibẹ̀ ọ̀dọ̀ ìyálé mẹ́mi ní Ìkirè, ibẹ̀ ní sùn. Wálé ọdún ni o, wọ́n wálé ọdún níbẹ̀ ní sùn o. Mo sì pé daddy mi náà sẹ́yìn pé daddy mi gbọ́ ẹ̀ pọ́ ọmọ yín ni ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ́yìn.
Ọ̀kadà wo? Ta ló lọ̀kadà tó gùn?
Ìrí mi ò mẹ́ńtọ́ lọ́kadà, mi ò sì ní, mi ò sì ní.
Músẹ̀ ló ní ọ̀kadà yìí. Olówó gbé láàárọ̀ kùtù ọjọ́ yẹn tó wá bá yẹn.
Ó ní sẹ́wọ̀n pé ọmọ
Láyé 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 láyé, má sọ yẹn. Kádíjà, Má ta wà láì gbogbo tó ń sọ ipò.
Ẹ má pariwo. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ṣé ń gbọ́?
Ọ̀kadà Músẹ̀ ni Músẹ̀ ló wá gbé láàárọ̀ ọjọ́ yẹn. Músẹ̀ ló wá gbé.
Ẹ ní sùúrù.
Àti tó wà lẹ́kọ̀ọ́ gan lè certify ó wà ń ta. Músẹ̀ ló wá gbé ọ̀kadà yẹn.
Ẹ̀yẹ jẹ́ kan pa ẹ̀jẹ̀.
Daddy mi, ṣé ẹni tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé lóòótọ́ náà ọmọ wọn yàdà sí wọn?
Ọ̀ya.
Ọ̀ya, ẹ sọ̀rọ̀. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ọmọ tẹ́ pé mi ò sí bẹ́ẹ̀ orídìí kan.
Ọ̀ya, ọ̀ya, ọ̀ya. Ọ̀ya, bàbá, ẹ sọ̀rọ̀.
Bàbá.
Ẹ má.
Ṣe rí ọ̀rọ̀ èmi lè jẹ́ kí kó di ọ̀ràn. Ojú eléyìí ò tó, ojú ìyàwó ò tó.
Ó sì àwọn náà tó.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ sí máìkì, ẹ dákun.
Ọ̀rọ̀ àtakò lélẹ́yìí nǹkan ọmọ rẹ sí ni.
Madam, ẹ sọ̀rọ̀ àyè.
Ọkọ ẹ̀ ṣe ń lé
Ẹ ní sùúrù o, ẹ má sọ kankan o, ẹ má sọ.
Ó ṣe lé ìwà àti ọkọ ìwà àti músẹ̀ ṣe lé nìyẹn. Músẹ̀ lọ́kọ ẹ̀.
Ẹ sáà ẹ ní sùúrù.
Madam.
Ìfẹ́ràn tẹ́ ìjọ fẹ́ra yín láti ilẹ̀ pẹ̀pẹ̀ ní ló fà.
Kọ́ lọ pa bàbá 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 ọmọ ti wọ wá, ìwọ náà lè faramọ́.
Wọ́n Madam, bàbá, kí ló
Ọlọ́run á dà.
Ìfẹ́ràn tẹ́ ẹ jọ fẹ́ràn ara yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ lójú ọ̀rọ̀ òrí bá wọn.
ṣẹlẹ̀? Kádíjà, dákẹ́. Madam, àjẹbí mọ́mọ́ tí kógun jà ló ó yẹ kó o dákẹ́ ni, ẹnu rẹ ò wọ́ ọ̀rọ̀ mọ́. Wọ́n parọ́ pé àwọn ọmọ lọ, àwọn ọmọ ṣe nǹkan kan tó burú tó ètò òtìṣe ni. A ní ó dákẹ́, a ní ká jèkúrò ọ̀ràn kan tán, o tó ń gbọ́n owó ẹ̀ sínú àwo. Kí ló dé kí tó ń ṣe báyìí? Ah, ó yẹ kó mọ ra wọ́n, kó mọ bẹ̀bẹ̀, kó lè fún wa l'assurance pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Aláàjì kò lè bẹ̀bẹ̀, kò lè bẹ̀bẹ̀, bóyá kájá lọ́dọ̀ kò lè bẹ̀bẹ̀.
Ẹ̀ẹ́.
Kò lè bẹ̀bẹ̀ Aláàjì, ibi tá a wà ní yóò ti bọ̀ lálẹ́ fún yín.
Alájọ yàtọ̀ sẹ́yìn sẹ́yìn.
Àwọn lẹ́bẹ̀ èmi kọ́, àwọn ìyá ọkọ ẹ̀, bàbá ọkọ ẹ̀ rèé, àwọn lọ́bẹ̀, àwọn lọ́bẹ̀ náà wọ́n bá yí àwọn ọmọ ẹ jẹ́ náà.
Àbí gan tí lọ ẹ fún mi torí pa wà ń bí ni.
Ah, ah.
Ìwọ ló wọ̀ ló fún ìwọ di ọlá ìwọ.
Ok, bàbá, ẹni ẹ̀yin lẹ̀ jẹ́ kọ́rọ̀ yẹn ó di ọ̀ràn.
Ọ̀ràn.
Ẹ má sọ̀rọ̀ sí ẹjọ́ ń sọ̀rọ̀.
Ọ̀ya.
Má gbé ọmọ sọ̀rọ̀.
Mo ní ẹ fi wọ́n lẹ̀, ẹ wò, ẹ má pariwo.
Ọ̀ya, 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 mọ̀ gbọ́ sà.
Sẹ́ńtọ́ ṣẹlẹ̀ ni pé ìgbà tí a pè ní landlord meeting torí ìyá yìí, Family meeting torí ìyá yìí, so wọ́n bi léèrè ọ̀rọ̀ tí tá yẹn bí ni o.
Family meeting.
Látòkò ni àbúrò mi yẹn ti pè mí pé táwa ti délé ọdún, a máa pè ìpàdé o, pé pẹ̀lú ìwà tí ìyá Kádíjà ń hù.
Ẹ má sọ̀rọ̀ sókè o.
Bí wọ́n ṣe wá pè báyìí, kò tiẹ̀ jí ó wí o. Ọmọ àbúrò mi, ọmọ àbúrò eléyìí ọ record kí nìyẹn lẹ.
Ni mo record ẹ̀.
Wọ́n record ẹ̀, wọ́n sà ń pariwo gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ eléyìí láti kó lọ́dọ̀ eléyìí yóò fún mi léyìí, láti kó lọ́dọ̀ eléyìí yóò fún mi léyìí. Mo ní ọ̀fẹ́ yín ọ̀sán tí wọ́n fẹ́ sọ fẹ́ dàrú ni. Mo ní kó sì lè bá a dàrú lójú ọmọ ṣe tó ń ṣe yìí. Bó ṣe àmọ́ tó kọ ilé, bó ṣe gbá sẹ́ẹ̀tì ọmọ ilé, wọ́n gbá àtọ́ fọ́ dànù. Mo wá dijọ́ kejì, lálẹ́ ẹjọ́ kejì náà ni àbíjọ́ náà Alẹ́ ẹjọ́ yẹn ni èmi jókòó sí ẹ̀gbẹ́ náà lé ìyáálé mi.
Lálẹ́ ẹjọ́ yẹn gangan. Ìyáálé ẹ̀ dì máa ń
Kí ló dé báyìí gan? Ah.
Jésù sọ̀rọ̀.
Abájọ dúró, nígbà àtijọ́ dúró, èmi ẹ tó jẹ́ àkọ́bí mi làjọ ń sọ̀rọ̀. Èmi mo pè nítorí ìyá yìí, torí ọmọ rẹ̀ ìyálé rẹ̀ lèyàn wà lọ́dọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́. Mo ní ọ̀rọ̀ táwọn sọ, mo ní ẹ jẹ́ àfihàn mọ́ ìyá Kádíjà ni o. Mo ní tá a bá fi halẹ̀ mọ́ báwọn, mo ní yóò máa tagun sí ni o. Bí ọmọ wa dé, ọmọ rẹ̀ ti fi iṣẹ́ dé, ó sì fún un lábọ̀ nù. Wọ́n ta pẹ̀rẹ̀ ní wọ́n bá wá ní nìkan bíi 10 10 ní alẹ́ ní wọ́n wá. Ah, ẹ wá ní bá mi, ẹ wá. Àyà mi tiẹ̀ ti yẹn tẹ̀ mọ́ tó yẹn máa ti ń ṣẹlẹ̀. Wá ní ẹ gbọ́, ẹni máa wọn máa kọ̀yìn o. Mo ní ikọ̀ bò ta ló sọ pé kọ́ máa kọ̀yìn o? Mo ní à ń ṣẹ̀rù bá ní torí n tó hù kó lè kọ́ máa bá hù mọ́ ni. Bí wọ́n ṣe da gbogbo ìlú nù, gbàgbà gbà gbàgbà gbàgbà gbà gbà ẹ wò máa ń ka à ń pè ní.
Kí ni wọ́n ń ṣe gbàgbàgbà?
Wọ́n ń jà ní. Wọ́n bá àwọn, wọ́n bá mi jà, wọ́n bá tún dé ọmọ mi jà, tọ́jà kò bí mi, wọ́n bá jà.
Àwọn àti ta
Bó ṣe di pé àfa kan à ń pè ní àfa alápẹ̀nu, bó ṣe lọ hi àdá pàlàpàlà náà, ó kó gbogbo wọn tọ́fẹ̀ lù wọn pa bá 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 ẹ bá tó ká ìjọ náà. Mọ̀nsìn ni mọ́sẹ̀ ní a gbé wá kó nǹkan máa gbọ́ bí mo ṣe ń sọ yìí. Mọ̀nsìn rẹ̀ ní a gbé wá. Nígbà tó di pé òkú fẹ́ sùn jọ náà, ní ìyáálé mi ló bá ti ọmọ ìyàwó ilé, ọmọ ilé ló bá ti ọmọ náà yàrá pé kí àwọn ọmọ ọ̀tá ọmọ kí wọ́n sẹ́yìn lè sí ẹ̀ bá pọ́njọ́ náà tàbí kí wọ́n fi nǹkan kankan sí yẹn. Bí wọ́n ṣe tó bá bí wọ́n ṣe bá ń tàn ní ńgbọ̀pẹ́ díẹ̀ tí ọwọ́ fẹ́ rọwọ́ tẹ́sẹ̀ fẹ́ rẹsẹ̀ ní bá sílẹ̀kùn fún ọmọ wọn. Bí wọ́n ti sílẹ̀kùn fún ọ tán báyìí, géètì tó wà ní ẹ̀rọ lọ́nà ẹ̀bùrú bí wọ́n ṣe sínú wọ́n kàn kàn lù, wọ́n kàn bọ́ síta ní ahọ́ Pé tí wọ́n bá wọn jọ náà ni ẹ bá fi nǹkan sí ní ọmọ ta.
Ní ò jẹ́ wọn lè padà rọ́kadà wọn gbé lọ.
Bẹ́ẹ̀, wọn ò gbé lọ.
Ní òfin jẹ́ wọn rọ́kadà músẹ̀ tán gbé wá gbé lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yé mi, bàbá. Bàbá, ṣé wàá fẹ́ fún ìyá Kádíjà ní second chance báyìí àbí kó máa lọ ni?
Ẹ ṣe rí daddy, kí n tó pàṣẹ yẹn, n bá pé ẹ pé àbúrò mi lẹ́kọ̀ọ́. Kí torí òun lọ jẹ́ èèyàn tó fún ilé ní òfin pé kò gbọ́dọ̀ wà náà lé. Ní ọ̀gbọ́dọ̀ wà náà lé àbí bàbá dé Àgídìgbò yìí.
Ok, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ ìyá Kádíjà padà wá nú ilé tí wọ́n bá ṣe tán láti padà wá nú ilé. Wọn àti ìmọ̀ tí wọ́n ṣe. Lẹ́ẹ̀kan tí mò ń sọ̀rọ̀ lọ, mo expect kan ti feel bad. Mo ti analyse ọ̀rọ̀ yẹn tó débi kí wọ́n mọ gravity tí wọ́n ṣe. Wọ́n mọ̀ ìyá Kádíjà ló fàìsàn sẹ́yìn. Tẹ́ ẹ bá kú bẹ́ẹ̀ ṣe ń ṣe òun ló pa yín. Tẹ́ ẹ bá wá kú, gbogbo àwọn ọmọ rẹ̀ wọn ò ní bọ́ ń bẹ̀. Wọ́n stigmatize wọn, as in wọ́n á máa dẹ́yẹ sí wọn, wọ́n á fàbà àwọn yẹn kàn wọ́n, wọ́n máa fi bú wọn pé ìyá wọn ń lọ pa bàbá wọn látara yíyàndí tí wọ́n mọ̀ sọnù. Torí pé kiri dáa ni tó bá sàwọn ìlú kan tí wọ́n dájú tí wọ́n máa lé nǹkan lẹ̀, tó bá sàsìkò gbà tẹ́ ẹ lé lẹ̀ fún ní ọlọ́ọ̀dọ́ Músẹ̀ tó nǹkan ti kú ńkọ́, àbí Músẹ̀ kú mọ́ lórí, kí ni ó ṣẹlẹ̀? Àti pé torí pé ẹ̀yin náà dáa, ṣùgbọ́n kò rí n tó ṣe. Ó tún wá dùn mí pé Kádíjà náà tún wá ń sọ pé ẹ má sọ̀rọ̀ mọ́ nítorí pé ẹ ti nífẹ̀ẹ́ ara yín láti ṣé èèyàn lè pé ó nífẹ̀ẹ́ èèyàn kó sì ṣé fẹ́ lè débi kí wọ́n máa bá èèyàn sùn kó sì nítorí pa nífẹ̀ẹ́ rẹ o, wọ́n lè máa báyàwó ẹ̀gbọ́n wa sùn bó ṣe wú o, wọ́n lè pa ẹ̀gbọ́n wa o, kó sì lóun nífẹ̀ẹ́ rẹ̀ lòun fi ní sọ̀rọ̀. Bí wọ́n bá nífẹ̀ẹ́ gan, ìfẹ́ gan ó ti rẹ́ já. Ń fa Aláàjì lẹ̀, Aláàjì ti dákẹ́ tẹ́lẹ̀, má sọ̀rọ̀ báyìí, mo ti bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan, mo ti bẹ̀ everybody, ẹ fẹ́ Aláàjì lẹ̀ báyìí, Aláàjì náà ti bẹ̀rẹ̀ tiẹ̀. Wọ́n tún bọ́ sórí ọ̀kadà Músẹ̀, wọ́n gùn lọ bá bàbá wọn. Ta ló ní wọ́n láti lọ́ mọ́ challenge bàbá wọn? Tí bàbá wọn bá ní kí ìyá wọn mọ́ kọyìn mọ́, ṣé àwọn ní wọ́n fẹ́ bàbá wọn fún ìyá wọn ni? Ṣé nígbà tí bàbá wọn àti ìyá wọn ríra wọn tí wọ́n fẹ́ra wọn ní ẹbí wọn? Tí wọ́n bá fẹ́ àpì sí bàbá wọn pé kó dáríjì ìyá wọn, ṣé bí wọ́n ṣe lọ confront bàbá wọn nìyẹn? Ah, ok, báwo ni wọ́n ṣe ní mọ̀ pé bóyá Músẹ̀ ló ní wọ́n? Wọ́n bóyá ọ̀kadà Músẹ̀, wọ́n fàdá sẹ́yìn, wọ́n gun ọ̀kadà Músẹ̀ tọ́jú àlè ìyá wọn lọ bá bàbá wọn lé láti lọ́ọ́ máa challenge bàbá wọn. Wọ́n tún wá ń bá bàbá wọn kékeré, torí tó ọkùnrin lẹ́ni àbí obìnrin?
Ọkùnrin.
Torí pé ẹni tí bàbá yìí pè lákọ̀ọ́bí àwọn yẹn, àbí? Àkọ́bí wọn tí wọ́n bá lọ́dọ̀ bàbá wọn yìí, bàbá wọn náà ni Túndé yẹn jẹ́ tí wọ́n ń bá jà yẹn. Kí ló ṣẹlẹ̀? It's not fair, it's not good, kò ṣeé gbọ́ létí, ọ̀rọ̀ rúrùn ni. Iṣẹ́ la fi ń sayọ̀, iṣẹ́ paraku la fi ń sayọ̀. Ok, tó bá ní wọ́n kórìíra ìyá rẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ìyá rẹ̀, wọ́n rí kí ni ìyá rẹ̀ ṣe, àwọn náà wà pé ìyá rẹ̀ yẹn dín ní o, gbogbo àbúrò bàbá rẹ̀ ní bá sùn o, ní àbúrò bàbá rẹ̀ tí ń bá sùn tó tún jẹ́ ọmọ ẹsẹ̀ bàbá rẹ̀, ọba yán nǹkan sí bàbá, ọba dẹ̀tẹ̀ lu bàbá òun bàbá ọlọ́ọ̀ni ọ̀jẹ̀ bàbá òkú o, fọ́tò rèé o. Kí ló máa jẹ́ evidence yín? Adẹ̀ ní ká pamọ́lẹ̀ kọ́ tán bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀ rí, ẹ̀dẹ̀ tún ta pẹ́rẹ́ ẹ̀ ta pẹ́rẹ́. It's not fair, it's not good, it's not the best thing. Ẹ já sòótọ́ fúnra wa. Mú Ṣẹ́gun ò lè gbà tí ń fi lọ bàbá yìí, kò lè gbà náà.
Ìyàwó rẹ̀ bóde, kì í jẹun bóde.
Ẹyọ kankan ló ní ni.
Méjì, ìkẹta ti lọ.
Ó ló ṣe níyàwó méjì tó tún wá mú tẹlòmíì tó náà fẹ́ para rẹ̀ ni. Músẹ̀ dínkù kí lẹ pé?
Músẹ̀ fi dísù.
Músẹ̀ fíù dísù.
Bẹ́ẹ̀ni sà.
Ní ibo lábúlé ibo? Músẹ̀ fíù dísù lógún jù bí ní Kire àbí? Músẹ̀ fíù dísù lógún jù bí ní Kire.
Gbogbo ẹni ọba mọ̀ àfẹ́ rí lágídígbò. Musefiu Dísù lógúnjùbí níkirè, gbogbo ẹni ọba mọ̀ àfẹ́ rí lágídígbò. Musefiu Dísù lógúnjùbí níkirè, gbogbo ẹni ọba mọ̀ àfẹ́ rí lágídígbò, kó yọjú sí wa. Ìyàwó rẹ̀ ọmọ gbọ́ wa kí làwọn èèyàn tún máa ń pè é?
Ọlọ́dẹ bírọ́bírọ́ ni.
Ọlọ́dẹ. Musefiu Dísù lógúnjùbí níkirè tí wọ́n tún ń pè ní ọlọ́dẹ.
Tó joyè sí ọlọ́ọ̀dá.
Ọlọ́dẹ àti bo.
Ọlọ́ọ̀dá ti ọ̀nà ìta mẹ́rin lọ.
Mo lè jẹ́ ọlọ́dẹ àbá ẹ́ kì í sọ ọlọ́dẹ àti Ìbàdàn.
Àti àkíyèsí yẹn.
Tó joyè sí ọlọ́dẹ àti bẹ̀rùn.
Abúlé ń bẹ̀.
Kó yọjú sí wa, kó yọjú sí wa, kó yọjú sí wa o. Kódà ìgbà wo ni? Ọjọ́ 8 lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ọjọ́ 8 lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Eléyìí ẹ já lọ lé ká lọ bára wa wí.
Ẹ bá mi sọ fún kọ́mọ́ lè rí sí àlóògùn.
No, ṣé Musefi?
Ó ń rí sí àti ń tàka sí.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ẹja lọ lé ká lọ sọ̀rọ̀.
Ẹ ṣé wà lájì.
Ẹ má sì lọ, ẹ tí gbọ́ mi yé. Ìdí tí mo fi ní ká ẹja lọ lé ká lọ sọ̀rọ̀ ni mo fẹ́ involve ẹni tó wà lẹ́kọ̀ọ́ yẹn. Ọmọ mẹ́fà ẹni ìyá Kádíjà bí fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ìwà àwọn ọmọ kan ló jẹ́ kẹ́ ẹ máa béèrè pé sáwọn ni ẹ̀yin bàbá wọn sá. Ìwà wọn ni. Ẹ jẹ́ kí á lọ jókòó sọ̀rọ̀ pẹ̀lú ẹni yẹn.
Aláàjì, ẹ jọ̀ọ́, mo ní gbólóhùn kan tí mo fẹ́ sọ.
Ẹ sọ sí.
Ṣe nípa bí àwọn ọmọ yẹn ṣe ń hùwà sí bàbá yìí tó sì ṣe ju tàwa náà tá a bá lọ lílẹ̀ kọ̀ọ̀kan tá a bá lọ.
Ṣáájú àkókò yìí.
Ẹ ṣáájú àkókò yìí. Bàbá yìí ò, bàbá yẹn ọmọ ní tán bí ti kẹta. Bàbá yìí ò lè pè láti bí sí ẹ pé bá mi gbomi kó bá wọn bù. Ẹ mọ̀ sọ̀rọ̀ tí bá yẹn sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ tí bá pa ẹ mọ̀ já mi.
Òótọ́ ni bàbá.
Ẹ lè pè é.
Bẹ́ẹ̀ tó bá fẹ́ gbowó, tó bá fẹ́ gbowó lọ́wọ́ mi ní bá mi ń ṣiṣẹ́, tó bá ti ṣiṣẹ́ tí mo ti fún un lówó tán báyìí, ó parí nù. Àdébi iṣẹ́ yẹn mọ́, kò ní débi iṣẹ́ yẹn mọ́.
Eléyìí nǹkan, irú ọmọ wo lélẹ̀ Kádíjà? Irú ọmọ wo ni ó ń tiẹ̀?
Ó ti dùn mọ́ lọ náà jókòó o, ó ti dùn mọ́ lójókòó Aláàjì. Bó ṣe jẹ́ mi ẹ̀ jẹ́ mi sọ̀rọ̀ o, jẹ́ ìsọ̀rọ̀ gbogbo ọ̀rẹ́ tí mi lọ́wọ́ ọmọ rẹ o.
Irú èèyàn wo lélẹ̀?
Bó ṣe jẹ́ bó ṣe wù mọ́ lójókòó.
Ọmọ mi náà ni.
Irú ọmọ èwo lèmi jẹ́?
Irú ọmọ wo ni? Ṣé bí àwọn yẹn náà ni?
Ṣé tí ń ṣèṣekúṣe?
Ìwà, ìwà, ìwà.
Ìwà rẹ̀ sí yín.
Kò wọ́n hùwà dáadáa.
Eléyìí ń hùwà dáadáa.
Ẹ jẹ́ àpò nọ́mbà táyé síta.
Ah, ṣé
Ẹ pè fún Aláàjì.
Ẹ já kúrò lórí afẹ́ kí n tó kẹ́ tó pè kọ́dọ̀ pé àwọn tí ọ̀yẹ́ kan máa pè wọ́n mọ̀ pé a fẹ́ sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ni mo ń sọ o, kì í ṣe pọ́rọ̀ yẹn ti parí báyìí o. Ṣe gbọ́, mo fẹ́ ká sọ̀rọ̀ lábẹ́lẹ̀ kí n pẹ́ tó wà lẹ́kọ̀ọ́ náà ká jọ sọ̀rọ̀. Ó ti yé yín, ẹ dìde.
Wà nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.